Máa sojú méjì nínú ẹ̀sìn àbí kéèyàn máa sojú méjì nínú wà. An-nifaq léyìí tá a máa ń dàpè lédè Yorùbá ní mànáfìkì, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gan? Kí ni wọ́n ń pè ní mànáfìkì? Àwọn àwo ni wọ́n ń pè ní mànáfìkì lọ́kùnrin lóbìnrin? Àwọn ṣẹ́wo ilé yẹn máa ń ṣe tó jẹ́ pé yóò máa sọ̀yàn di hypocrite, olójú méjì bí ọ̀bẹ? Kí láti bọ̀tán ẹni tí bá ń ṣe mànáfìkì nínú ẹ̀sìn? Anifaku ayọ́mayami, nifaq huwa idharu islami wal khairi, òun náà ni kéèyàn máa fi Islam hàn sáwọn èèyàn pé mùsùlùmí lòun, wal khairi, àbí kéèyàn máa fi hàn àwọn èèyàn pé ẹni rí lòun, wa ibtanu lil kufuri wa shar, kéèyàn wá fi kèfèrí sínú, kèfèrí gangan ní í ṣe, kéèyàn fa burú sí inú kó máa wá ṣe bí ẹni rí. Ṣe é mọ̀ pé ìtọ́ bá wà nínú ẹ̀mí òun náà ni ó máa darí ara. Ẹ̀mí ó ti mọ ibi tí ń lọ, bí bá ń tàn yín ó ti mọ ibi tó wà, àmọ́ bí yín bá ń tàn wá kò lè tàn Ọlọ́run. Ẹ̀mí kọ̀ọ̀kan ló máa ń tó fẹ́ ṣe, ẹ̀mí kọ̀ọ̀kan ló sì máa ti ń ṣe. Àmọ́ ń gbà míì téèyàn bá gbé aṣọ mọ̀náfìkì wọ̀, ẹ máa wá wò ó séèyàn rí èèyàn búùsì ni, ẹ máa rò ó sí pé ń bẹ lára yín kìí sì sára yín, òun sì mọ̀ pé òun sára yín tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́yìn ọmọ lọ́kùnrin àbí lóbìnrin, kọ́lọ́mọ̀sí wa ní mọ̀náfìkì o. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ó ṣe pàtàkì láwùjọ wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa lè ní nifaq, mọ̀náfìkì àti sọ́ di ẹ̀wù tá a máa ń wọ̀ tá a sì kà á sí nǹkan kan. An-nifaq ikhwatal iman naw'an, ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ìmáa ṣe mọ̀náfìkì tá a wí yìí ó pín sí méjì: an-nifaqu al-i'tiqadi wan-nifaqu al-amali. Mọ̀náfìkì tàdí ọkàn, kìí ṣe mùsùlùmí, òun náà sì mọ̀ pé òun ṣe mùsùlùmí, ọmọ pé olóòṣà lòun, olóògùn lòun, bàbá aláwo lòun, ẹlẹ́sìn mi lòun, ọmọ nínú ẹ̀mí ẹ̀ kóun ṣe mùsùlùmí, àmọ́ yóò máa darapọ̀ mọ́ wa mùsùlùmí. A wàá rò pé ń tó wà lẹ́mìí tiwa ló wà lẹ́mìí títí ẹ̀ náà, kò sì jọra wọn. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, eléyìí ọ̀kanu. Ẹlẹ́ẹ̀kejì wà nífàkùlẹ̀ àmàlì, mọ̀náfìkì ti iṣẹ́. Mùsùlùmí ni, olùgbàgbọ́ òdodo ni, ọgbọ́ Ọlọ́run gbọ́, àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò máa wọ àwọn àwà kan tá a máa wá pé àá ṣé bí mùsùlùmí ni ọ́? Mùsùlùmí parọ́. Tí wọ́n bá fi nǹkan sọ́dọ̀ mùsùlùmí, mùsùlùmí máa ń dá padà, yìí máa ń tọ́jú àmánà. Mùsùlùmí tó bá ṣàdéhùn yìí máa ń ṣe kíni, yìí máa ń mú ṣẹ. Eléyìí ibi iṣẹ́ ọwọ́ òun ni nífàkù rẹ̀ wà, kò sílẹ̀ mí ẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní ànífàkù àmàlí. Sẹ́ẹ̀rí ti ẹlẹ́ẹ̀kejì yìí kọ̀yọ̀ọ̀yàn kúrò ní Islam, ó rìdíùsì ìmánìyàn ni. Ẹ̀ẹ́rí yìí tí yọ̀yàn kúrò ní Islam, òun náà ni ànífàkù al-i'tiqadi, mọ̀náfìkì àdìọ́kàn.
Wọ́n ní sẹ́ẹ̀rí mọ̀náfíkì tàbí ọkàn yìí, ó wà nifaqul akbar, òun ni mọ̀náfíkì tó ga jù. Alladhi yudhihiru sahibuhu Islam, ẹni ó bá ti ní irú àrùn burúkú ìlẹ́mìí, yóò máa fi hàn àwọn èèyàn wípé we are Muslims, yóò máa wá jimá, yóò máa wá ìdì, ẹjọ́ máa lọ Mákà, ojúbọ rẹ̀ sì ń bẹ nínú ilé rẹ̀, ẹbọ ìdílé wọn kì í mísì ẹ̀. Ó ní ti ń takó sí, ó sì ní ti ń pè, ó ní ti ń bẹ̀, ọlọ́lọ́wọ́n ọba rẹ̀ ti ń sìn. Torí kẹ́ ẹ má máa wò ó gèfèrí lòun náà fi darapọ̀ mọ́ yín wá sí jímà. Wọ́n ní sẹ́ẹ̀rí lẹ́yìn yúbù tínú kufra, yóò wá fi kèfèrí yóò fi sínú. Kìí ṣe ẹ̀sìn Islam ní í ṣe, òun náà sì mà, àmọ́ ẹ̀jẹ̀ á máa darapọ̀ mọ́ wọn. Wa hadha an-naw'u, ẹ̀rí eléyìí mukhrijun mina ad-dini bil kulliyya. Àwọn àlùfáà panupọ̀ lérí àtàwọn sàhábà àtàwọn ànábì Ọlọ́run, gbogbo wọn wọ́n panupọ̀ pé onítọ̀hún ò sínú ẹ̀sìn. Wa sahibuhu fi darkil asfali minan nar, ẹni tí ń bá ń ṣe ilé yìí onítọ̀hún òun lọ́lọ́run ọbọ̀ fi tẹ́lẹ̀ náà. Ba'da a'udhu billahi minash shaitanir rajim, innal munafiqina fi darkil asfali minan nar. Ọ̀rọ̀ náà tá a ṣàlàyé kọjá yẹn, Ọlọ́run láwọn mọ̀náfìkì eléyìí àwọn aláfi tẹ́ ṣàlẹ̀ṣàlẹ̀ náà, á ṣẹ̀ṣẹ̀ wá kó àwọn kèfèrí táwọn wá mọ́ṣáláṣí, á ṣẹ̀ṣẹ̀ wá kó wọn lé wọn lérí, torí pé li shiddatil harara, li shiddatil har, nítorí pé ibẹ̀ gbóná gan. Àwọn ń sọ̀bẹ, wọ́n ń ṣèlú, níta bá sọ ń bí wọ́n lè sọ fún Ọlọ́run. Sẹ́wọ̀n pé tẹ́lẹ̀ yìí ń burú ju ẹni tó jẹ́ pé kọ̀ wá bí lọ. Wọ́n máa dẹ páńpẹ́ fún mùsùlùmí. Anísẹ̀ bá mọ bí tẹ́ ti mú wọn, èmi àti wọn làájọ́ ṣe mítìnì, mọ̀ mọ̀ bí wọ́n sá sí. Eléyìí burú ju kèfèrí tí ò wá mọ́sálásí lọ tóun náà ń bọ́ sàrẹ̀ ńlé. Faliyadu billah, Ọlọ́run kọ́ mọ́sá sọ èmi ń bẹ̀, kọ́lọ̀ mọ́sá bá ní sọ ẹ̀yin náà. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa. Sifatu ahli nifaq al-i'tiqadi, àwọn tí wọ́n ń ṣe mọ̀náfìkì tàbí ọkàn yìí, alákọ̀ọ́kọ́ ròyìn wọn tá a fi mọ̀ wọ́n, kọ́lọ̀ ń sẹ́ni kọ̀ọ̀kan wọn bẹ̀. La yu'minuna billah, wọn ò gba Ọlọ́run ọba gbọ́, wọn ò sì fẹ́ gbà gbọ́. Allah tí ó dá wọn nù, wọn ò gbà gbọ́, wọn ò ní gbàgbọ́ nù ẹ̀. Òòṣà wọn ni wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ àti tí wọ́n ń pè lọ́lọ́run. Yadda'una al-Islam, àwọn eléyìí náà wọ́n kàn máa sọ pé bàbá mi mùsùlùmí ni, ìyá àwọn mùsùlùmí ni, ìyá àwọn alájà ni, bàbá àwọn lọ́kọ́kọ́ gbé Islam délùú kan. Yóò kàn máa pàtàn Islam, yóò sì máa fara ẹ̀ tì sínú Islam, àmọ́ kì í ṣe mùsùlùmí. Àwọn eléyìí jama, wọ́n wà nínú ẹ̀sìn Islam lásìkò ànábì tí wọ́n ń darapọ̀ mọ́ wọn. Tọ́lọ́n padà wá sọ fún ànábì pé tí wọ́n bá mọ̀ wọ́n, la ta'lamuhum, ìwọ mọ̀ wọ́n, nahnu na'lamuhum, àwọn Ọlọ́run dá wọn. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, eléri wọn lásìkò ànábì òun náà ni Abdullah ibn Ubay ibn Salul. Abdullah ibn Ubay ibn Salul. Ṣé mọ̀ pé Al-Aws àti Khazraj fámìlì ńlá kan ni wọ́n, tó jẹ́ pé ní Madina wọ́n bára wọn jà léyìí tí kò dín ní 120 years ni wọ́n fi ń jà.
Ìgbà tá Ànábì wa Muhammad sallam, tá Ànábì wa wọ Madina, àwọn èèyàn wá rọ́ lọ́dọ̀ ànábì. Ànábì parí ìjà, ẹ má jẹ́ àmọ́kọ̀dá, ẹ má ṣẹlẹ̀ mẹ́yàmọ́. Nígbà tó wá di pé àwọn tá a wí yìí tí wọ́n jà mọ́, Abdullahi ibn Ubay òun ti wá lérò pé òun lòun ó jẹ ọba Madina tó wọn máa darí al-Aws wal-Khazraj, àwọn fámìlì ńlá méjèèjì. Ànábì Muhammad sallam, àwọn lérí iṣẹ́ tá a gbé fún ànábì àtẹ̀sìn tá a gbélé lọ́wọ́ àti wárí, àwọn èèyàn wá ń rọ́ lọ́dọ̀ rẹ̀, àwọn èèyàn wá ń rọ́ lọ́dọ̀ rẹ̀. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé Abdullahi ni eléri àwọn mọ̀náfìkì. Abdullahi náà ni Abdullahi ti wà nínú ọkọ̀ àwọn alárúbáwá tẹ́lẹ̀ ká ànábì ó tó dé. Bàbá ànábì náà kí ló kọ́ tiẹ̀? Ṣé mùsùlùmí ni? Kìí ṣe mùsùlùmí, kìí ṣe sọmọ àlìjánà. Lọ́dọ̀ àfa àti kí ó báyé àdánwò lọ́lọ́run fi ṣe kálukú pẹ̀lú àdánwò tẹ̀. Ẹlòmínà bẹ́ẹ̀ ni àwọn atájọ́ kólẹ̀ yìí tó jẹ́ pé kiri yóò bàbá rẹ̀ àbí tọ́ ọmọ bẹ́ẹ̀ lọ́nà wọ́n lọ́mọ kádàrá pé yọ ọmọ náà. Ìgbà wá rí táwọn yẹn ń dá gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́dọ̀ anabi sàlám, Abdullahi ibn Ubayy ibn Salul òun náà fúnra rẹ̀ òun náà wá darapọ̀ mọ́ wọn lẹ́mìí pé èmi náà fẹ́ gba Islam, àmọ́ nínú rẹ̀ lọ́hùn-ún wọ́n mọ̀ pé òun ò ṣe mùsùlùmí, òun ò sì lè ṣe láyé. Ní tó wọ́n máa ṣe ni pé lè tọ́wọ́ alikọ́ tí wọ́n dọ̀rọ̀ súnà lẹ̀ tó pé àwa kan lọ́bẹ̀ nífà wàhálà fà ń pọ̀. Abdullahi ibn Ubayy wá darapọ̀ mọ́ wọn, ní wọ́n ń dá ròyìnròyìn sẹ́mi àwọn èèyàn. Níta nàbí bá ti sọ yọ́ máa bi àwọn èèyàn pé sẹ́ẹ̀rù pé ń tọ́sọ̀ òun sẹ́ẹ̀rù pé ó lè rí bẹ́ẹ̀. Tá nàbí bá sì yọ àní ya Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run, ahlan wa sahlan, ẹ máa wọlé, kí lè fi á ṣe. Munafiki. Almunafiku fi kulli zamani wa makan. Kò sí ààyè kan tẹ́ ti gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tí ò ní sáwọn mọ̀náfìkì ń bẹ̀. Kò sí ìgbà kan nínú àwọn ìgbà ayé táyọ̀ fi dópin tí àwọn mọ̀náfìkì ò ní máa gbérí. Nígbà tá ànábì ọ̀rọ̀ gbọ́n dá sí mọ̀náfìkì, wàhálà wo làáfà kan wà kó rẹ̀ sí. Ọ̀ sọ tiẹ̀ ni ẹni bá fẹ́ kọ́ tẹ̀lé ẹni tó bá tẹ̀lé wọn tẹ̀lé ọkọ́ mọ́ bá tiẹ̀ lọ. Ọmọ àfàdúrà ràn wọn lọ́wọ́ kọ́ lọ́n fi wọ́n mọ̀nà. Min sifatil munafikina, nínú àwọn ìròyìn mọ̀náfìkì, la yu'minuna billah, àwọn onígbàgbọ́ ní Ọlọ́run. Wa min sifatil munafikin, nínú àwọn ìròyìn mọ̀náfìkì, takdhibu rasuli sallallahu alaihi wasallam, òun náà ni kí ànábì ó sọ̀rọ̀ tán kí wọ́n ní irọ́ ní pa lásìkò ànábì ni ó. Àwọn kan sì kóra wọn jọ, àwọn ọmọ Abdullahi ibn Ubayy ibn Salul, oyè ló fẹ́ jẹ nígbà ànábì sì dé, oyè ọ̀bọ́símá lọ́ba di mùsùlùmí torí ẹ̀. Aw ba'di ma ja'a bihi ar-rasul, eléyìí ń tiẹ̀ òun ò pe ànábì nírọ́, àmọ́ apá kan nínú tá ànábì ní a ṣe onírọ́ ni. Wọ́n ní bákan náà làwọn méjèèjì, ẹni ní tá ànábì ń sọ kò rí bẹ́ẹ̀, àbí apá kan ló rí bẹ́ẹ̀ lọ́dọ̀ òun, apá kan yòókù náà kò rí bẹ́ẹ̀. Àwọn àlùfáà ní àwọn méjèèjì mọ̀náfìkì ni wọ́n. Atu'minuna bibadil kitab wa takfuruna bibad. Ọlọ́run ní ṣe ẹ tíra mi ẹ fẹ́ dá sí méjì ni, ṣe ẹ fẹ́ dá tíra mi sí méjì ni? Tẹ́ gba apá kan gbọ́, tẹ́ ní apá kan ọ̀bá ti yín mu pẹ́ ní ṣe kí ni ẹ nígbàgbọ́. Ọlọ́run bí yín ni. Àwọn mọ̀náfìkì ayédà kọ́ mọ́ gbàgbọ́ rárá, àbí kọ́ gba apá kan gbọ́, kọ́ mọ́ gba apá kan gbọ́.
Ròyìnròyìn àṣetáni máa ń ṣẹlẹ̀ ńgbà mí o, tó ti gbọ́ pé wọ́n lọ́lọ́run sọ, ànábì sọ, táṣetáni ọmọ sọ fún ọ pé so sì possible. Wọ́n ní nàkírì àti múkàrí wọ́n gbé òdùrọ̀ lọ́wọ́ tí wọ́n máa fi lu èèyàn lẹ́yìn ìgbà táwọn ará alẹ́ èèyàn bá padà nítẹ́ tí wọ́n ti rìyàn mọ́lẹ̀. Awùkọ̀ níjọ́ àlìkìyàmọ̀ Ọlọ́run ó gbé wa dìde lẹ́yìn ìgbà tá a ti kẹ́ fún. Wọ́n ní olùgbàgbọ́ òdodo ń gbà míì Ọlọ́run máa ń dán wò pẹ̀lú kí ìròyìnròyìn ọmọ wá sí lẹ́mìí lérí gbogbo ntọ́lọ́ ní bí ó ṣe rí rè. Tẹ́mi rẹ̀ ó máa wá bàjẹ́, inú rẹ̀ ó máa bàjẹ́ pé ah, Ọlọ́run sọ níbẹ̀ o, nígbà tí láǹkẹ́rùn tá a gbà wẹ̀ kí là tó wá ń dáwùtú ní tí wọ́n ní yọ ṣẹlẹ̀ sí. Èmi yẹn máa ń bàjẹ́ tẹ́yìn máa rí èrò burúkú báwọn. Àwọn sàhábà ridwanullahi alaihim, àwọn nǹkanjọ́ kan wọ́n kóra wọn jọ, wọ́n lọ lè bá anábọ̀ Muhammad sallam. Wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ya Rasulallah, inna ahadana la yajidu fi nafsihi ma li an yakhirra min as-sama ila al-ard ahabba ilayhi min an yatakallama bi. Àwọn èrò kan máa ń wá sí wa lẹ́mìí bá a gbà fún ọ tó ìta sí ní ìmánì sí wa nábì tó, kí sánmà àtilẹ̀ kí méjèèjì kórè lù wá lérí, ó dájú ká sọ̀rọ̀ yẹn jáde sáyé lọ, ká parẹ́. Tó bá kú pé ọ̀rọ̀ yẹn láàsọ ká sì parẹ́, ó pè wá. Ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ tó tóbi tó bá. Ànábì ní dhalika sarihul iman. Ṣé bí ẹ sọ, ṣé bí n tó ní ẹ ṣe ẹ ṣe, ṣé bí n tó ní ẹ gbàgbọ́ ẹ gbàgbọ́. Eléyìí náà làmì dánilójú pé ìmánì dúró. Gbogbo àti ṣètọ́n bá ti sọ kúlẹ́kúlẹ́ sí ọ lérí òdodo Kùránì àti súnà, máa sáde Ọlọ́run, iṣẹ́ ṣètọ́n ni ọ̀fẹ́ sọ di mọ̀náfìkí ni. Ànábì wa sọ nínú ẹgbàá wa mi, ó ní AlhamduliLlahi alladhi radda kaidahu ilal waswasa. Wọ Ọlọ́run, mo dúpẹ́ fún ọ o, ìwọ tó jẹ́ pé ìwọ ló dá ètè èṣù ló dá padà, ó wá darí ẹ̀ síbi kí wọ́n máa ro èrè òkèrò. Ìtẹ́sù sì fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé ó fẹ́ sọ wọ́n di mọ̀náfìkì, ó fẹ́ sọ wọ́n di ẹni tí ó máa pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ àti sunna Ànábì wa Muhammad. Kọ̀wárí yẹn ṣe èso rí yẹn ṣe má kò rí wọn ti kúrò lọ́dọ̀ ànábì, ó wá darí ẹ̀ síbi kọ́ máa kóró ìròyìn sí wọn nínú ọkàn. Ànábì ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Má gbẹ́ nìkan gbọ́ o, kò sẹ́ni tí ò lè yí padà, kò sẹ́ni tí àpadà sí ibú ò lè bá, kò sẹ́ni tí ò lè fẹ̀sìn lẹ̀ àfẹnitọ́lọ́mbà sànù. Ànábì ni yá ti ṣètọ́nù ahadakum, ẹ fura o, ṣètọ́nù ọmọ wa bá yín gbà mí, fayakul yóò máa sọ fún yín pé mọ́ni khalaqa kadha, ta ló dá nǹkan báyìí, mọ́ni khalaqa kadha, ta ló dá nǹkan báyìí, hatta yakul, títí tí ó fi sọ pé mọ́ni khalaqa rabbaka, ta ń da Ọlọ́run ọba rẹ̀ gan. Bó lè yẹn sì máa bẹ tí ò ní lẹ́ni tó da kọ́pọ̀tìbò. Fa idha balagahu, Ànábì ní tẹ́ bá ti bá a débẹ̀ wọn, falyasta'idh billah waliyantahi, kó o sì stọ́ọ̀pù ronú burúkú tó ń rò yẹn, kọ́ awọ Ọlọ́run ọba ní olùsọ́ kó o ní bí aburú èṣù. Torí lámúyẹ lídìí wà lámúyẹ ládìí, ó lẹ́nìkan òbí òun, òun ò sì bímọ. Ẹ máa yá mi nínú ẹ̀sìn wa, ìròyìn tá a fi mọ àwọn mọ̀náfìkì nínú ìjọ, nínú ẹ̀sìn, láwùjọ, nílé ìjọsìn, òun náà ní kó jẹ́ pé wọ́n máa pe ọ̀rọ̀ Ọlọ́run rọ́ àtọ̀rọ̀ ànábì, àbí kí wọ́n máa pe apá kan nírọ́, kí wọ́n máa pe apá kan lódodo. Ẹlẹ́ẹ̀kẹta, wa min sifatil munafikin, kọ́lọ̀ ń sọ ní bẹ́ẹ̀ nínú àwọn àròyìn mọ̀náfìkì, bugudu rasuli sallallahu alayhi wa sallam, kéèyàn máa bínú sànábì, kó sì ní òun ọmọlẹ́yìn ànábì lòun, Wa bughdu ma ja'a bihi rasulu sallam, àbí kọ́ máa bínú sí níta nàbì sọ. Adékìní sunna ni ó kílíà, èèyàn wá ń fíìlì nínú ẹ̀mí ẹ̀ pé níta ń sọ ń sì ń bí mi nú. Àwọn àǹfààní kò jẹ́ mùsùlùmí má lọ́dọ̀ ọlọ́. Ebi nítorí tá a sì ń pè mùsùlùmí ni pé al-istislamu lillah, ó juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ́dà èyí tí ó bá fẹ́ lè fún ọ tó lè máa tó tí lè máa ṣe, ọ yọnu sí pé bọ́lá ń ṣe sọ náà nù, àmọ́ kèétí rọ̀ mí lọ́rùn, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Eléyìí ni ó sì sàn dukọ́ máa wá bí yẹn nú lọ. Kéèyàn orí ẹni tó nínú gbọ̀nsìn, kéèyàn sì wò báyìí, kí inú sì máa bì. Àwa ní ànábì ló ní ahful liha, ànábì ló ní ẹ̀dá gbọ̀nsìn, kọ́ wá ní bó ṣe rí yẹn ó sì ń bí mi nú. Àwọn afáà ní ẹni yẹn kó ní bí wọn nù, torí tó bá fárun gbọ̀nsìn kò ní bí nú mọ́. Súnà ànábì yẹn ló sọ pé ń ṣe kí ni ó ń bí wọn nú. Onítọ̀hún ti ní àwọn àròyìn mọ̀náfíkì kan la, kò lè jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run. Àwọn mọ̀náfíkì tó wà lásìkò ànábì ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn èyí ṣe mùsùlùmí, àwọn kan darapọ̀ mọ́ àwọn sàhábà ni. Kéèyàn rí obìnrin tó lè jàlbáàbù kọ́ wá wò títí báyìí pé wo Hafsọ, bí mo ṣe fẹ́ràn rẹ tó sọ̀rọ̀ èyí tó gbédè yẹn, bọ́ bá ti wọ́sàn báyìí inú máa ń bí mi ni. Ọlọ́run sì ní yudinina alayhinna min jalabibihin. Ọlọ́run ní ẹ máa lo jalibab ẹ̀yin obìnrin. Àdánwò àwọn bọ́dà kan bẹ́ẹ̀ ń gbòòrò ń sìn tí wọ́n máa pa àwọn ṣe súnà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn o. Tí wọ́n máa sọ fún sísítà pé wáyé tó ń lo jalibab, mo ní sí bọ́dà náà sì lẹ́yìn ni. Kí ni sọ yẹn jama? Èyí ń sọ pé ntọ́lọ̀ ń kọ sínú Kùránì òun ọ̀fẹ́, àbí kóbìnrin ó kórìíra ẹ̀ ipe mọ̀ká kórìíra ẹ̀ ni, àbí kéèyàn rẹ̀ ní tí ṣòkòtò rẹ̀ kọjá kókó ẹsẹ̀, kéèyàn wá wò títí kí ni ó sì máa bíyàn. Michael Jackson òun sì wọ tiẹ̀ inú òbí. Ẹlẹ́hà dà nǹkan bojú lérí sunna nabi inú ń bí, lágbájá dà nǹkan bojú ẹ á sì yìn ìpè ó ṣeun. Béèyàn ọba mọ̀ pé eré burúkú ni, eré burúkú ni o, ọlọmọṣà sọ níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn sifatul munafikin tá a fi mọ àwọn mọ̀nàfìkì nínú jọ àbí nínú ẹ̀sìn àbí láwùjọ wa, alimasaratu bí inkhifadi dini rasulillah, kí inú rẹ̀ ó máa dùn tó bá gbọ́ pé wọ́n ní ẹ̀sìn Ọlọ́run ọba ń lọlẹ̀ nílùú kan, àbẹ̀sìn Ọlọ́run ọba ipá ka ládùúgbò kan, lọ́wọ́ ní wàhálà wọn náà ti pọ̀ jù, ṣé àwọn náà ṣe mùsùlùmí ni, ṣé gbogbo nǹkan lálẹ́ ṣe ni? Wọ́n ní ànábì ní àṣẹ léyìí, ká ṣe léyìí, ká ṣe léyìí, ó yẹ kí wọ́n mú ọ lóòótọ́. Wọ́n ní à wọ́n mọ̀ tí close Jímọ̀ ń bẹ̀, ó ní èyí nǹkan kan close ẹ̀, wọ́n àmọ́ sáà lẹ́kọ̀ọ́ máa wọ́n ó yẹ kí wọ́n ṣe mọ́. Wọ́n mọ̀ ní mọ́sálásí kan wọ́n bì kan, kéèyàn ní Ọlọ́run, kéèyàn wá ní kó wá bú ẹ̀rín. Wọ́n ní gbogbo ìdùnnú lérí lílọlẹ̀ Islam, ẹni bá ti mọ̀ pé ó wà lára òun, wọ́n ní mọ̀náfíkì ni, wọ́n tí ò lè jẹ́lẹ́sìn Islam gidi, kínú rẹ̀ ó máa wá dùn lérí ipe ẹ̀sìn yín ṣé kíní ẹ̀sìn yín lọlẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, alikarahiyatu binti sọ́rí díìnì Rasul, kínú yẹn máa bàjẹ́ tí ẹ̀sìn Ọlọ́run ọba tí bá ń gbèrú, tẹ́sìn Ọlọ́run ọba bá ń lókè, kínú yẹn máa wá bàjẹ́ wípé ẹ bá débẹ̀ nísìnyí ẹ bá rérò, ìbànújẹ́ ní fi ń sọ ọ́. Bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn ṣe ń ṣe súnà, ṣe rí àwọn èèyàn ṣe ń gbọ́dọ̀ sọ́lọ́ lẹ́nu, ìgbésí ayé àwọn èèyàn ti ń yàtọ̀ láwọn lé, mùsùlùmí wá rí nínú ẹ̀mí ara rẹ̀ pé so nìkan ni.
Kò wo ẹ̀sìn mọ́. Ẹni tá a fi ti ẹ̀sìn ní ṣe kíni ní ń wò. Kí èèyàn máa banújẹ́ lérí pé Islam ń ṣe kíni, Islam ń lókè. Bọ́bá jẹ́sìn tó gbàgbọ́ lóòótọ́ dénúdénú ni, nígbà tí tó ń lókè yẹn inú rò ní bàjẹ́, kí nínú ọmọ ṣe yọmọdún. Àwọn sáyìn téèyàn máa fi mọ̀ pé òun ṣe mùsùlùmí nù o. Ọlọ́run sọ níbẹ̀ o. Nínú ẹ̀ musa'adatu ghayril muslimin. Ẹlẹ́ẹ̀kẹfà, musa'adatu ghayril muslimin ala muslimin wa ala Islam. Kéèyàn máa ran àwọn tí ìṣẹ̀lẹ̀ sí Islam lọ́wọ́ lérí ẹ̀sìn Islam. Wọ́n náà fẹ́ dáwó rò, ó gbówó kalẹ̀, ó ní wọ Alájì kìíní kan, bàbá àdínní ìlú kan. Wọ́n náà fẹ́ ṣe Ọ̀ṣun, ìwọ mùsùlùmí wá lọ́bẹ̀, òun bá wọn ṣe òun náwó sí i. Téèyàn bá ti ń gbẹ́sìn kan lárugẹ, ó fẹ́ fi borí ẹ̀sìn tiẹ̀ ni. Tó bá jẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí lóòótọ́, ẹ̀sìn rẹ̀ nìkan ni wọ́n máa ń gbé lárugẹ, kò ní gbẹ́sìn míì ní arugẹ. Ẹ̀yin rẹ̀ nìkan nínú PDP kọ́ lọ ọ̀dọ̀ àwọn ACN kọ́ máa lọ lè bá wọn kàmpé, kó sì jẹ́ PDP original, kò lè jẹ́ bẹ́ẹ̀. Hypocrite ní ọ̀yà sékíní ní ọ̀yà jẹ́. Kí wọ́n ní wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì kó kówó lẹ̀, kí wọ́n fẹ́ ṣe revival kọ́ ló sponsor wọn, kó ní ṣe bí èèyàn ní gbogbo wa, Ọlọ́run nìkan ló mọ ẹni tí ń ṣe wọn. Ìròrú àwọn mùsùlùmí alásàlátù ni. Wọ́n náà gbé wò sínú ọpọlọ rẹ̀. Islam and kufur, Islam àti kíni àti kèfèrí. Tó bá rán Islam lọ́wọ́, Islam yóò máa borí kèfèrí. Tó bá wà rán kèfèrí lọ́wọ́, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ yẹ? Ó fẹ́ kí kèfèrí ó máa borí Islam. Ẹnu àwọn kèfèrí, abọ́gibọ̀pẹ̀ ni, Kìrìsìtẹ́nì ni, Yahudi ni, Nasara ni, kọ̀gbọ́lọ́ngbọ́ ni, bọ́bá ní sọ̀rọ̀ pásánálì kó ràn lọ́wọ́. Kó ṣe kíni? Ọjà wọlé. Òsì tó burú ká dáwọ́ fún Kìrìsìtẹ́nì tó jẹ wọlé ń bí, òsì tó burú bẹ́ẹ̀. Ara ẹ̀sìn. Wọ́n lọ́rẹ̀ bàbá bọ́gibọ̀pẹ̀ kan, wọ́n sì ní bọ́ wọ́n ní yọ́ gba omi tó yóò sì gba ẹ̀jẹ̀, wọ́n wá rẹ̀ bí ẹ̀ ń tòsí. Kò sí tó burú ká dáwọ́ lálẹ́ kọ̀ ká kó lọ. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ lẹni tí ń ṣe ẹ̀sìn. Bọ́ọ̀ bá ti ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀sìn, ó jẹ́ mùsùlùmí mọ́. Ọlọ́run sọ níbẹ̀. Ọlọ́run wa man yatawallahum minkum, Ọlọ́run lẹ́ni tí ń bá ràn wọ́n lọ́wọ́ nínú yín, fa innahu minhum, òun náà ti dára wọn. Kọ́dà Ọlọ́run ọba rojọ́, ó jù sára wọn ni. Ìbá máa wá mọ́sálásí, ìbá máa lọ jímà, ìbá máa lọ Mákà. Ọ̀rọ̀ yóò takò làákàyè. Àmọ́ gbà tí ìgbẹ̀yìn ayé ti dé, ẹ̀sìn yóò máa wá jo ẹ̀sìn, ẹ̀sìn yóò wá dàbí ẹ̀sìn lójú àwọn èèyàn. Èyí tí ń sọ yín sìn, tó bá bọ́ sínú etí ẹlòmíì, yóò ní àwọn fundamentalist ni. Nígbà àwọn yẹn extremist, àwọn tó jẹ́ pé àṣìjú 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 ti pọ̀, kò sì jọra wọn. Ẹlẹ́ẹ̀keje, wa min sifatil munafikin, àwọn ìròyìn àwọn munafiki lásìkò ànábì sallallahu alaihi wasallam, as-sukhriya min ad-din wa ahlihi, kéèyàn máa fẹ̀sìn sí yẹ̀yẹ́ àbáwọn tí wọ́n ń ṣẹ̀sìn. Wàláhì téèyàn bá tara bẹ̀sìn tán, bó o sì ń jẹ́ niyì lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn ẹ̀dá kan tí wọ́n ṣe mùsùlùmí òdodo àbí tí wọ́n ṣe mùsùlùmí rárá, wọ́n sì máa fi ọ́ sí yẹ̀yẹ́. Ó lè ní a ẹ̀yin náà ẹ ti dàáfà jàlábíà always, ẹ̀yin tí ń darúgbọ́n sí, ìwọ náà ti dára wọn. Sórí jí wọ́n fi ọ́ sí yẹ̀yẹ́, tí wọ́n bá fi ọ́ sí yẹ̀yẹ́, o ò lè débi tó ń lọ. Ìwọ ni kò sáà máa tó ń ṣe. Bí annahum raji'iyun, Wọ́n máa wá lẹ̀ wọ́n ní orúkọ pé àwọn eléyìí ń padà sẹ́yìn ni, àwọn ò move. A ní ẹjẹ́ àṣẹ nǹkan bí wọ́n ṣe ń ṣe ká lè bá gba yìí bí wọ́n ṣe ń gbà á. Àní báyìí ló yẹ kó rí bí wọ́n ṣe ń ṣe lamẹ́ríkà, bí wọ́n ṣe ń ṣe London rèé. Kéèyàn wá ní rọ́ o, èyí tó bá ti bẹ́ẹ̀ sì fún lèmi ó ṣe kí ni lèmi ó ṣe. Wọ́n wà ní rọ̀jẹ̀ iyù ni. Rọ̀jẹ̀ iyù ìtumọ̀ ẹni pé ẹni tí ń padà sẹ́yìn. Mutakhallifun, ẹ̀wọ̀n tán pé mutakhallif, téèyàn bá gbẹ̀sìn dáadáa wọ́n wá pé mutakhallif. Mutakhallif ni pé ẹni tí ìṣesí tiẹ̀ máa ń yàtọ̀ sí tàwọn èèyàn always. Àwọn èèyàn Ọlọ́run sì ní tẹ́ bá tẹ̀lé ọ̀pọ̀ àwọn èèyàn ẹ sọnù. Lásìkò ànábì sallallahu alaihi wasallam, táwọn olùgbàgbọ́ òdodo bá ń lọ, wa idha qila lahum aminu kama amana an-nas, tí wọ́n bá wá pe àwọn èèyàn pé ẹ̀yin náà ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, níta sọ yìí clear púpọ̀. Qalu anuminu, wọ́n ní káwọ́ gbàgbọ́, kama amana sufaha, bí àwọn ará oko àwọn àgọ̀ yẹn bí wọ́n ṣe gbàgbọ́. Àwọn náà ń pè lára oko àtàgọ̀, àwọn tí wọ́n lajú yẹn, àwọn tó wọ́n civilize, wọn ò bá wọn calibers rìn, wọn ò játa, wọn ò ríta. Sufaha tí wọ́n pè yẹn sẹ̀fì, sẹ̀fì ní gbé ẹni tí ò dákàmà. Wọ́n wá ń pè àwọn sàhábà olùgbàgbọ́ òdodo ní sufaha nítorí pé tí wọ́n ń ṣe nínú ayé tí ọ̀dà àwọn òṣèkínní àwọn ọba wọn ṣe. Ala innahum, Ọlọ́run ọba wa ń sọ látòkè sẹ́mọ̀ pé sórí àwọn táláwọn gbọ̀n ní humu sufaha, àwọn gan lágọ̀, walakin la ya'lamun, àmọ́ wọn mọ̀. Àgọ̀ ni kéèyàn máa ṣe ń tọ́ bá ti contradict kitabu wa sunna, tó bá ti wà ní kitabu wa sunna téèyàn bá ti ń ṣe àgọ̀ ni kéèyàn máa mu júùsì àti àwọn drinks tó dáa, ọgbọ́n ni. Kéèyàn máa mutí, àgọ̀ ni. Kéèyàn máa ṣòwò kó máa jèrè, òun náà ni ọgbọ́n. Kéèyàn máa gbowó èlé, àgọ̀ ni. Kéèyàn oníyàwó lé kó o sì máa súnmọ́ ìyàwó rẹ̀ kó máa bá a ṣeré, bókàn ọba tó kọ́ fẹ́ mi sí i, kó o dúró lérí ìyàwó rẹ̀ òun lọ́gbọ́n, kó o máa ṣe sì náà àgọ̀ ni. Àgọ̀ tó kílíà. Ẹ níjọ́ tí consequence ń bá dé, yóò wá sọ fún mi pé dákun àfáà ìbá ń bẹ lọ́hùn, ẹ sì sọ fún mi. Nínú àwọn sifatul munafikin, ìròyìn àwọn munafiki tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ, kàlámù muhul, ọ̀rọ̀ ẹnu wọn dùn gan, wọ́n máa mú ọ̀rọ̀ gbé kalẹ̀ gan. Wa insatuhum mu'jib, tí wọ́n dé jòkó tẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀, jíjòkó wọn excellent ni, jíjòkó wọn ó wúyẹ lérí. Àmọ́ gbogbo ń tẹ́ ń sọ pátá kò séyìí tó wọ ọpọlọ rẹ̀ ń bẹ̀. Ọlọ́ni idha ja'akal munafiqun, Ọlọ́run táwọn mọ̀náfìkì bá dé wá bá ọ, qalu nashhadu innaka la Rasulullah, wọ́n sọ pé àwa jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni ọ́, àwa gbà yín láfa, àgbà yín láfa. Wallahu ya'lamu innaka la rasuluhu, eré ànábì yìí tí wọ́n sọ fún ọ yẹn má jẹ́ ọ́ dùn mọ́, bí wọn gbà ọ́ lójíṣẹ́ tẹ́lẹ̀, èmi Ọlọ́run gán gbà pé òjíṣẹ́ Ọlọ́run ni ọ́. Wallahu yashhadu innal munafiqina lakadhibun, Ọlọ́run láwọn mọ̀náfìkì òpùrọ́ ni wọ́n, òpùrọ́ ni wọ́n. Nínú àyà mi, Ọlọ́run ní dhalika bi annahum amanu, wọ́n máa pa wọn gbàgbọ́, thumma kafaru, wọn ò sì gbàgbọ́, fatubi'a ala qulubihim fahum la yafqahun, Ọlọ́run láti dí etí wọn, kò sí ní tẹ́sọ̀ tí ó gbọ́. Wa idha ra'aytahum, tó bá rí wọn tí wọ́n jòkó, tu'jibuka ajsamuhum, ó rí pé wọn lúwàbí lójòkó lẹ́yìn, ẹlẹ́kọ̀ọ́ lójòkó lẹ́yìn. Wa in yaqulu, tí wọ́n bá sọ̀rọ̀ jáde lẹ́nu, tasma'a liqawlihim, ó dùn, ó fẹ́ gbọ́ ipe àwọn eléyìí Ọlọ́run bá fún wọn ní ọpọlọ, Ọlọ́run fún wọn ní wisdom.
Ka'annahum khushubun musannada. Ọlọ́run ọba ní wọ́n kàn yanu sọ̀rọ̀ lásán ni wọn ò ní làákàyè. Kò sí yàtọ̀ láàrin wọn àtòpó mọ́sálásí. Ṣe gbogbo dáhùn sọ yìí káwá nítò òpó mọ́sálásí igi ọ̀yá wá sọ padà fún wa, kò gbọ́ dépò tí ó sọ. Ọlọ́run ní sọ ibò náà ṣe jòkó yẹn, kò sí yàtọ̀ láàrin wọn àti òpó mọ́sálásí igi. Bí kì í ṣe dúró gbangi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn tóun náà jòkó nì, àwọn méjì bákan náà ni wọ́n. Bóòlù yẹn ṣe mọ̀ pé irú aburú yẹn ṣẹlẹ̀ lára wọn, bóòlù yẹn ṣe mọ̀ òun náà nígbà tí wọ́n bá bá ní sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú evidence tó clear, kéèyàn wá jáde kó mọ́ṣáláṣí kọ́ máa pé tí wọ́n ní wọ́n sọ yẹn, òun sì ń gbéra lórí gbàgbọ́dodo tí wọ́n ní wọ́n sọ ńkọ́, tọ́lọ́run ló sọ yẹn ni, tọ́lọ́run ló sọ yẹn, Ọlọ́run sọ tiẹ̀, ó ti sọ tiẹ̀, èmi ló ṣe tèmi. Ìwà mọ̀náfíkí ni ó. Ọlọ́run ní humul aduwwu, ọ̀tá ni wọ́n o. Fadharihum, sọ́ra fún wọn. Qatalahumullahu anna yufakun. Sí wọn ò rí náà ni wọ́n sì fòdodo lẹ̀, wọ́n sì lè jòkó tìrọ. Anabi lójú ogun kan sallallahu alaihi wasallam, anabi wá pé Hudhaifa, anabi ní Hudhaifa wá ń bí. Anabi sọ̀rọ̀ àwọn tó jòkó lọ́ọ̀kan yẹn nínú àwọn ìjọ tá a jọ wá yẹn, sọ̀rọ̀ lẹ́yìn kì í sara wa o, ọkàn tẹ̀lé wa ni o. Wo tọ̀hún yẹn mọ̀náfìkì ni o, sórí yẹn mọ̀náfìkì ni o, wò yẹn náà mọ̀náfìkì ni, sórí ìdí mọ̀ yẹn náà mọ̀náfìkì. Ọlọ́run tú àṣírí gbogbo wọn fún mi, àmọ́ kí ìjọ kó má bàa fọ́, kí Islam kó má bàa dàrú, Ọlọ́run ní kí n máa wò wọ́n ràn. Nítorí gbogbo náà wọ́n ní personality ní Madina. Àṣà àmọ́ máléjì mọ̀náfìkì tó bá wà nínú ìjọ àbí nínú ẹ̀sìn, kí nǹkan má bàa ṣe kí ni, kó má bàa dàrú. Àmẹ́ nígbàrá lé kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́ẹ̀ma fi hàn, nítorí òun ti ń lọ tiẹ̀ lọ́tọ̀, ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀yin náà lọ tiẹ̀ lọ́tọ̀ ni. Wọ́n ní wàláhì Umar ibn Khattab ó ní ìgbà tí anabi kú tán, ó ní ẹ̀rù ń bà òun kó má jẹ́ pé àbí anabi náwó sóhun náà. Ó wá lọ lè bá Hudhaifa, ó ní wọ́n Hudhaifa, ó ní òun fi Ọlọ́run ọba bẹ̀ ọ́, dákun torí Ọlọ́run, ṣé ànábì ó dárúkọ mi nígbà tí ń kà wọ́n? Hudhaifa wá búrú ẹni pé ah, Umar ibn Khattab, wọ́n nítorí pé ẹ̀mí wa yìí à ní kápá lérí ẹ̀. Hudhaifa ní Ọlọ́run ó dárúkọ rẹ̀, ànábì ó dárúkọ rẹ̀, Ọlọ́run ó dárúkọ ẹ̀ fún ànábì, ànábì ò sì dárúkọ rẹ̀ fún mi. Hudhaifa, ibi òkú tí ó bá lọ, ẹni tí Hudhaifa bá lọ lè kírun sí la, Umar ibn Khattab lọ. Bó ni wọ́n ní lágbájá kú nu wa, ṣé Hudhaifa ti kọjá lọ́bẹ̀? Torí èèwọ̀ ni ká kírun sí mọ̀nàfíkì la. Tí wọ́n bá ní Hudhaifa ti kọjá, ah, Umar bá gbé aṣọ wọ̀. Tí wọ́n bá ní Hudhaifa lọ o, tọ́ Umar ní tọ́, nígbà tí Hudhaifa ti lọ, òun náà lọ, káwọn ará àdúgbò rẹ̀ ó kírun sí la, torí wọn ò lè kírun lérí mọ̀nàfíkì. Ọlọ́mọsọ̀wá mọ̀nàfíkì o. Ní táwọn fi ń sọ eléyìí, ètò ìpá ń fura sí yẹn o, à ń ṣàlàyé fún wa kẹ́ni kọ̀ọ̀kan wa ká lè gbọ̀n ẹ̀mí wa yẹ̀wò dáadáa lójú ọ̀nà súnà táwa yìí. Má ṣe ojú méjì, èyí tó bá ṣe tètè mójútó. Àwọn èèyàn náà wọ́n ń kú dojoojúmọ́ tí wọ́n náà rí wọn. Ta lọ́mọ ẹni tọ́kàn sí? Àfáà kan wọ́n ní wọ́n wà mí, wọ́n ti ń sìnkú, wọ́n sì kálukú wá ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà wọ́n sìnkú tán, wọ́n wá ní kó sọ̀rọ̀ làáfáà yẹn wọ́n pé tó Ọlọ́run lọ́mọ ẹni ọkàn báyìí, ẹjẹ́ àti dáadáa o, àsóhun náà lọ́kàn. Bó.
Ó ṣe kúrò níbi jànásà yẹn, ẹ̀gbọ́n rẹ̀ bá pè é ipe dákun, mi ní lọ gbé àwọn ọmọ mi ní skul, dákun lọ lè bá mi gbé wọn wá. Lọ́wọ́ lọ lè kó àwọn ọmọ skul, òun nìkan náà ló kú sínú mọ́tò, òun náà lọ wa mọ́tò, nìkan náà ló kú, àwọn ọmọ tán lọ skul kú o. Nǹkan kan sọ àwọn ọmọ yẹn. Wọ́n ṣe jànásà ẹnìkan ní láago 10 àárọ̀, wọ́n sì ṣe jànásà tẹ̀ náà láago 4. Ẹ̀yin bàbá bàbá, ẹ̀já lè dúró. Gbogbo ẹ̀yin ìyá ìyá, mú kan, tètè mú kan. Ẹ̀yin brothers, tètè dúró lójú kan. Ọjọ́ ń lọ, àwọn èèyàn sì ń lọ. Bọ́ bá ti rí ìdánilójú, mọ́tò dára ẹ̀ láàmú, má wẹ̀yìn, má sì wò yàn, má sì wo àṣà, má sì wo àwọn tí wọ́n sọnù. Nínú àwọn sifatul munafikin, òun náà ni pé àjísáàmùhùn ma'al mu'minin wa arwahuhum ma'a ghayrihim. Wọ́n máa bẹ lọ́dọ̀ wa pẹ̀lú bọ́dì lásán, lọ́kùnrin lóbìnrin. Tó bá ti lọ lè yẹ díẹ̀, tó bá ti kúrò níbi ẹwà, tó bá lè dájò kó nu lé sẹ́mu pé ó lóore fún, yóò wá lọ́dọ̀ àwọn opposition yín, àwọn tí súnà àti bídà ò lè ṣe papọ̀, èyí tó dájú nìyẹn. Yóò wá lọ́ọ̀rẹ́ alùbídíà, yóò láàfà alùbídíà, yóò ní kòríkòsùn ẹlẹ́bọ. Bẹ́ẹ̀ bá tí wọ́n ń sọ ń bí, yóò máa wá lè bá discuss, yóò máa ní ara wa lòun náà, wọ́n ní ìsara wa. Ọlọ́ni wa idha laqul ladhina amanu, tí wọ́n bá pàdé àwọn olùgbàgbọ́ òdodo, qalu amanna. Ọlọ́run láwọn mọ̀náfìkì wọ́n ní àwọn náà gbà o, àwọn náà ti gba súnà o, súnà yìí dáa púpọ̀ o. Yóò máa sọ jáde lẹ́nu pé bí ìbá sọlá súnà tá a wà ń bẹ̀, Ọlọ́run lọ́mọ bí tá a bá ti wà báyìí o, tẹ́nu rò mú. Ọlọ́run ní wa idha khalaw ila shayatinihim, tí wọ́n bá tún wá lọ lè bá àwọn èṣù wọn, èṣù lọ́lọ́run pé Ọlọ́run ò pa àwọn èèyàn. Ọlọ́run tí wọ́n bá lọ lè bá àwọn èṣù wọn, àwọn Yahudi, qalu inna ma'akum, wọ́n máa tún sọ lọ́hùn pé à ń bẹ pẹ̀lú yín o, tí yín làwa ń ṣe o, innama nahnu mustahzihun, àákàn ń fi wọ́n sí yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe rí wa láàárín wọn o, yẹ̀yẹ́ là ń fi wọ́n ṣe pé àwọn àjòkó sí tiyín, ẹ̀fẹ́ agbádùn, àyín tẹ̀fẹ́ ká jáyé. Ọlọ́run bá ní tí wọ́n máa sọ Ọlọ́run nìyẹn. Allahu yastahzi'u bihim, Ọlọ́run ọba ní bí wọ́n ṣe ń fún àwọn olùgbàgbọ́ òdodo ṣe yẹ̀yẹ́ wọn, èmi Ọlọ́run ọba nìkan fi wọ́n ṣe yẹ̀yẹ́ lókè sánmà pé wọ́n ń bọ̀. Wa yamudduhum fi tughyanihim ya'mahun, àsìkò díẹ̀ ni wọ́n fi gbádùn ayé wọn yẹn, wọ́n bọ̀ wá bí mi Ọlọ́run ọba Allah. Bẹ́ẹ̀ bá ti rí alimariu ala dini khalilihi, wọ́n ní ọmọ èèyàn ẹ̀sìn tí ọ̀rẹ́ rẹ̀ bá ń ṣe ní ó máa ṣe kíní ní ó máa ṣe. Ànábì ló sọ bẹ́ẹ̀. Bí ìwà ọba ti jọ wà, ìrìn òní ṣe kíní, ìrìn òní jọrìn. Bí ìrìn bá ti jọrìn, ẹ tètè máa fura. Oníwọ̀n tiẹ̀ èso oníṣìnà ọwọ́ aláwọn ṣìnà lọ́rẹ̀. Oníwọ̀n tiẹ̀ ìwé mutí, wọ́n wá mutí wájú lé ẹ̀. Ẹnìkan ládùúgbò yìí wọ́n ní wọ́n sì mutí wájú lé ẹ̀. Ta ló ń tọ̀hún? Ọ̀rẹ́ ni. Ìtumọ̀ ẹni pé mọ̀nàfíkì ni nifak, nifak amali nìyẹn, amali. Ó mutí, wọ́n sì mutí wájú lé rẹ̀, èmi èrò sì kọ́. A jẹ́ pé ìmá sọ pé alùsùnà ni irọ́ ló ń ṣe kínní, irọ́ ló ń pa. Ní àwọn ọ̀rẹ́ òun ni àwọn níbọ̀ ni wọ́n bí ẹnìkan dánú wọn kọ́ wá lóun fẹ́ mutí wájú lé tèmi bí. Nínú àwọn ìròyìn manafiki, àtàkásùlù ànisọ́lá, básìkò tó bá ti tó inú ọmọ wa bí wọn. Ẹ̀yọ́ màyá mi, Ẹjá fúra sáà ni o. Allahu akbar, Allahu akbar. Ẹni tí inú rẹ̀ bá ti dùn kó fura sí rẹ̀. Hayya ala salah, ẹjá kírun. Oh oh, hayya ala al-falah. Oh oh, la ilaha illallah. Wọ́n ní kọ́ wá jèrè, wá là, ọwá lọ́la ó jèrè. Ọlọ́ni innal munafikin, Ọlọ́run láwọn munafikin yukhadi'una Allaha, wọ́n láwọn ń tan Ọlọ́run, wa huwa khadi'uhum, Ọlọ́run lèmi náà ń tàn wọ́n. Wa idha qamu ila salah, tí wọ́n bá dìde pé wọ́n fẹ́ lọ lè kírun, qamu kusala, wọ́n dìde lẹ́ni tí òròjú ti mú torí wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Yura'una an-nas, torí àwọn èèyàn tí wọ́n kọjá wájú ilé wọn làwọn náà fi jáde. Wala yadhkuruna Allaha illa qalila, Ọlọ́wọ́n bá ní ìwé rántí ọlọ́wọ́n bá wọ́n yé kírun àfàsùkò tí ojú bá fẹ́ ká wọn mọ́. Ẹni bá ti níyì ńlá, àrùn ńlá lọ́wọ́ lára ẹ̀. Mudhabidhabina bayna dhalik, ọlọ́wọ́n bá ní olójú méjì ni wọn, yóò máa ṣe súnà, yóò máa ṣe bídíà, yóò máa ṣe súnà, yóò máa lọ sàlátù, yóò máa ṣe súnà, yóò lọ́hun ṣe súnà, yóò lọ́hun ṣe súnà ní kápẹ́. Wọ́n sì máa gbẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n máa pẹ̀ràn, yóò ní àwọn náà wà pẹ̀lú yín, yóò sì ń pẹ̀ràn ń pẹ̀ràn ń pẹ̀ràn fálẹ̀ jànú. Musabsabina bayna dhalik, olójú méjì ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. La ilaha illa, kò jẹ́ ní ọ̀hún tán pátápátá, wà la ilaha illa, kò sì jẹ́ nìyí náà tán pátápátá. Kò jẹ́ mùsùlùmí, kò sì jẹ́ kèfèrí gidi, kò sí lọ́hùn, kò sì sáláì má sí ń bí. Wa man yudlilillah, Ọlọ́run ní ẹni Ọlọ́run bá ti sọnù, ẹni Ọlọ́run bá ti sọnù, falan tajida lahu sabila, kò lè mọ̀nà mọ́. Ẹ kẹ́ máa pariwo ni, ṣé Kìrìsìtẹ́nì ni ọ̀rẹ́ àbí mùsùlùmí? Mú kan tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì, bọ́ọ̀ bá kó ma ìkómọ Kìrìsìtẹ́nì ló ṣe, bọ́ọ̀ bá sòkú òkú Kìrìsìtẹ́nì ló ṣe, bọ́ọ̀ bá ṣe yàwó yàwó Kìrìsìtẹ́nì ló ṣe, bọ́ọ̀ bá fẹ́ sílé bí Kìrìsìtẹ́nì ṣe sílé tó sílé, tó bá wọ́n sọ gbogbo tó bá máa ṣe, torí pé àtìmọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́. Bọ́ọ̀ bá wá jẹ́ mùsùlùmí ńkọ́, ìlànà tiwọn àti tiwọn papọ̀. Ọlọ́ni kuntum khayra umma, Ọlọ́run lẹ́yìn lè dájú ẹ̀yin mùsùlùmí, ukhrijat linnas, ẹ̀yin làwọn jáde fáwọn èèyàn as an example, role model. Ẹ̀yin làwọn èèyàn máa wò kọ́ṣe, kìí ṣe ẹ̀yin lẹ́yìn máa wo àwọn èèyàn kọ́ṣe. Ẹ̀yin lọ̀gá, ẹ̀yin lọ́wọ́ wọn bá pọ́nlé, ẹ̀yin lọ́wọ́ gbé síwájú láti fi tún gbogbo ayé ṣe. Bí o ṣe sírú Islam yẹn, bẹ́ẹ̀ ni kò sírú mùsùlùmí. Kèfèrí ò tó Islam, kò sì dàbí Islam. Gbogbo àwọn kèfèrí náà dàbí mùsùlùmí. Gbogbo àwọn kèfèrí wọn jọ mùsùlùmí. Ọlọ́wọ́n bá ní ká má jẹ́ olójú méjì bí kíni, bí ọ̀bẹ. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, nínú àwọn àròyìn mọ̀náfíkì, yamna'una an-nasa an nafsil Islam, wọ́n máa sọ láàárín ara wọn pé ṣẹ́rí tá a bá dé mọ́sálásí tí imam bá ti ní ó ti yá pé a fẹ́ náwó kan, èmi ò ní filẹ̀ o, mùsùlùmí ẹ̀yìn náà ò ní filẹ̀. Wọ́n lọ́mọ ìyá kan ní ṣòro, àwọn kan wà kóra wọn sẹ́yìn pé ìṣòro wọn ní tí kálukú náà níṣòro ní, kò ní í ṣe, kò sì ní í jẹ́ni tí ó ṣe kí ni kó ṣe. Ẹ má fún wọn lówó ń bẹ̀ wọ́n nígbà tẹ́ tún rí èsùn sínú kíni Tinubu ni. Anabi wa ní ogun kan tó ń pè ní Gaswatu Bani al-Mustaliq. Àwọn mọ̀náfìkì kan wọ́n wá kóra wọn jọ, wọ́n wá ní Ọlọ́run ní sọfà anabi o, Ọlọ́run ní ìgbà tẹ́ darí ogun yẹn Bani al-Mustalaq, ogun Bani al-Mustalaq. Ọlọ́run ní mo fẹ́ ṣàlàyé fún ọ̀rẹ́ ànábì, àwọn ará yín tẹ́jọ́ lọ, wọ́n sọ̀rọ̀ kan lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, èmi Ọlọ́run sọ fún ẹgbọ́n tó lọ́run wí. Ọlọ́run ní humul ladhina yaqulun, wọ́n ń sọ pé la tunfiqu ala man inda rasulillah, kẹ́nìkan yẹn ọmọ náwó fáwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ànábì máa o. Abdullahi ibn Ubay tá a sọ lẹ́ẹ̀kan, òun ló lídìí wọn o. Ó ní ẹwà ẹwà, ó pe àwọn alárísì kíkọ́ kan, wọ́n fẹ́ túlé ká. Ṣe mọ̀ pé bí ọba ti sówó nínú àwùjọ mọ́ àbí nínú ilé ìjọsìn láti máa fẹ́ràn àwọn yẹn lọ́wọ́, ṣe mọ̀ pé wàhálà ti dé? Wọ́n wá sọ fún wa pé la tunfiqu ala man inda rasulillah, ẹ má náwó fẹ́nìkan tó bá ní sọ̀rọ̀ nínú àwọn ìjọ ànábì máa o, hatta yanfaddu, bọ́ bá padà yà wọ́n túká lẹ́yìn ẹ̀. Wọ́n sì ń pẹ̀lú àwọn mùsùlùmí. Ọlọ́run ní èmi Ọlọ́run bá wá ń sọ fún ọ pé sẹ́wọ̀n pọ̀rọ̀ tí wọ́n nìyẹn, Ọlọ́run náà wá ń sọ tiẹ̀. Ọlọ́run ní walillahi khaza'inu samawati wal arda. Ọlọ́run ní fọkànbalẹ̀, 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 fọkànbalẹ̀ Muhammad, tó rówó ibi akóòsí nínú sánmà àti nínú ilẹ̀, ọwọ́ mi kọ́kọ́rọ́ rẹ̀ wà. Àwọn èèyàn máa ti ń jówó, wọn mọ̀ pọ́lọ̀ ní máa ń fún yàn. Ọlọ́run ní máa ń pàṣẹ kí lágbájá kó máa dáa fún un. Bó bá ti ní kó máa dáa fún un, oye yóò máa wá dáa fún un níbi tó ń gan mọ̀. Bọ́lá máa sì ní kó máa dáa fún yàn mọ́, kí gbogbo ayé dìde pé àwọn jọ dáa fún, kò ní dáa fún. Ọlọ́run walillahi khaza'inu samawati wal ard. Àfẹ́sìn tó bá já fún olódodo nínú nǹkan tó gbọ́dọ̀ filọ́kàn balẹ̀ jù láyé láyé, òun náà ní ọ̀rọ̀ owó. Ṣebí wo dìde lóru, ó fèrè kalẹ̀ fọlọ́wọn ba, ọ wà sọ fún ọlọ́wọ́n ba pé Allahumma ya man indahu khaza'inu samawati wal ard, ìwọ ní pẹpẹ ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo táwọn yẹn ń dì tí wọ́n ń dì káàkiri lárísìkí wọn tíntínní nínú dọ̀dọ̀ wọ Ọlọ́run, ma indakum yanfadu wa ma indallahi bakin, gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn ní ọ̀padà tán, tọ́lọ́wọ́n ò ní tán. Pẹ̀lú gbàgbọ́ yẹn, èyàn lè fi kalẹ̀ kó sì rí 1 million láàárọ̀ ọjọ́ kejì, ó sì lè rí jù bẹ́ẹ̀ lọ. Mọ̀náfìkì ó máa wá dínà ẹkọ́nọ́mì mọ́ mùsùlùmí àti Islam. Gbogbo ẹni tí bá ti ń sọ pé ẹ má na, èmi náà ò ní na, mọ́ máa wọn kan ládùúgbò yìí nínú láǹbẹ̀ àti kàràkàrà bẹ̀, òun àtọ̀rẹ́ rẹ̀ wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ ni. Mọ́ṣáláṣí náà wọ́n ti pè wọ́n, tọ́kàn bá ti lóun ọ̀lọ́, ìkejì ní ó sì ní lọ. Àwa ṣe kankan bí lọ́dún la bá pè é pé tọ̀ ní àwọn alárìsìkí, àwọn àdùkú wà lọ́wọ́ rẹ̀ ni, àsìkò ní olówó tó dáa fún olówó tí ń ná, olówó tí ó bá ti ná kò dáa fún. Lójú wa àwa tún lọ bí occasion kan làbá pàdé ẹ̀, ojú rẹ̀ wá kéré. Kápẹ́ ọkọ̀ wá gbọ́ wá sí ni, bó filẹ̀ Ọlọ́run ṣe ta fẹ́ ṣe, bó sì filẹ̀ Ọlọ́run ṣe. Lọ́ba pé ọba pé àfa iná àwọn afa ń bí, lọ́ba pé wọ́n, lọ́ba fi 1,000 sínú envelope, ìdíje ọdún 4 sísè lọ, lọ́ba fi 1,000 sínú envelope. Ọ̀kan nínú àwọn afa ó ní arákùnrin yẹn, ó ní òun ti gbọ́rù ẹ̀ púpọ̀, ó ní owó tó fún Àbú yẹn bó bá ti lé 1,000 kò lè ju 2,000. Sólówó tó dáa fún un. Àwọn ti ní àwọn òdebẹ̀ mọ́, wọ́n pinnu wọn àtọ̀rẹ́ báwọn òdebẹ̀ mọ́, níbẹ̀ wá débẹ̀ mọ́ ṣíṣe Ọlọ́run wá ṣe. Ṣe bẹ́ẹ̀ yẹn fẹ́ fowó pamọ́ níbẹ̀ ní kẹ́ lọ́ọ́ lè gbà nǹkan yín lọ́rùn. Abẹ́ gbọ́tọ́ lọ́run wí ni Ọlọ́run ni wa ma anfaqtum min shay'in, èyí tẹ́ bá ná fún mi fahuwa yukhlifuhu, ń dá padà fún yín. Àmọ́ ẹ̀sìn òye. Ọlọ́run sọ fún ànábì pé má dá wọn lóhùn, wọn ò lówó. Walillahi khaza'inu samawati wal ard, èmi Ọlọ́run ọba gan ni mo níbi tó wó wà nínú sámà àtilẹ̀. Walakinna lil munafikina la yafqahun, àwọn mọ̀nàfíkì ò gbọ́ yé bẹ́ẹ̀. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, Kọ́lọ́ mọ́sá ìṣàánú wa. Abdullahi ibn Ubay ibn Salul ta pè lọ́gàá wọn yìí, wọ́n lọ sí ojú ogun, àwọn sàhábà wọ́n lọ sójú ogun Uhud. Abdullahi ibn Ubay sì dá àwọn 300 padà pẹ̀lú ọgbọ́n àrékérekè nínú àwọn ìjọ ànábì. Òun ti kọ́kọ́ lọ, ojú ànábì máa rí. Láwọn afọ́ máa pé ìmáàmù àwọn kan sọ̀rọ̀ yín, wọ́n sọ̀rọ̀ yín, mo ní ta ní sọ̀rọ̀ mi, ta ní sọ̀rọ̀ mi gan, kí mo ṣe fún? Èmi pè kọ́ wá, pé kọ́ wá là ní gbogbo ẹni tí màá bá sọ̀rọ̀ mo yín pè kọ́ wá sí rire. Bàbá ní èyí tí mo fi pè ń mo ti jẹ̀bi, nítorí bá wù kó wọn máa wá sọ lẹ́yìn ìgbà náà. Àmì mi máa ṣàdúrà fún wọn lóru ipe Allahumma yìí qawmi fa innahum la ya'lamun. Ọlọ́run, àwọn tọ́rọ̀ tí yé nínú àwọn ìjọ wa lọ́kùnrin lóbìnrin wọn, ìwọ Ọlọ́run bá mọ̀ wọn, Ọlọ́run bá fọ̀nà mọ̀ wọn. Àdúrà tèmi máa ń ṣe ni. Kọ́dẹ̀ ẹlòmíì a máa sọ wa ní à bí wọ́n ṣe ń ṣe nù jọ wọn nù, òun náà sì ń kírun bí yín sì ń sọ pé wọ́n ṣe ń ṣe nù jọ wọn nù. Nígbà tí mànáfíkì ò ti ṣe káńsù lásìkò ànábì, tani ó wá káńsù ẹ̀? Nígbà tí Abdullahi ibn Ubay ó dá àwọn 100 mélòó padà, kí lè ro rẹ̀ kí wọ́n lè dìfìtì ànábì àtàwọn sàhábà sáfù wájú, wọ́n sì jọ tún ká ilá ìjọ náà ni wọ́n jọ kálá sáré. Jẹ́rìí pé ọ̀rọ̀ nìfàkù le káàfọ́ ọmọ fura sí yẹn o. Àmì ní wọ́n bá sọ jáde lẹ́nu wípé mọ̀nàfíkì lè mí tó ẹ máa fàdúrà náà lọ́wọ́. Nígbà tí Ubayy ibn Salul oye tó sọ pé àwọn ò ní náwó fún wọn mọ́, tí ń dínà gbogbo ọ̀nà táwọn èèyàn fẹ́ gbà náwó, ẹ má fún, ẹ má fún, ẹ má fún, ẹ má fún, ẹ má fún. Nígbà Ọyọ ọlọ́ọ̀kan wáyé Umaru pàdé ẹ̀, Umaru ní ìrà nábì òun náà níbọ̀ yìí sẹ́bọ́lọ́n ti tọ́sí rẹ̀ fún ọ dáa ní àdìrìbọ̀ olùkọ́ ò jẹ́ ń bẹ́ ilé ìlérí káfíìrì ilé yìí ti di wa lọ́wọ́ ń bẹ̀ sí jẹ́ ń bẹ́ eré rẹ̀. Ẹgbọ́n tá anábì wí, anábì ní dáhùn, anábì ní má bẹ̀rẹ̀ rẹ̀ fílẹ̀, la yatahaddasu an-nasu anna Muhammad yaqtulu ashabahu. Rúmọ̀ táwọn èèyàn máa gbé káàkiri ni pé anábì ń pa àwọn sàhábà rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìtumọ̀ ẹni pé lójú àwọn èèyàn sàhábà náà ní òun náà. Ẹni máa ń ṣe nífàkù tí máa mọ̀ dáadáa tó bá níṣòro kan yìí máa ń káràmásìkì gan, nítorí pé wọ́n máa sọ wípé ah wọ́n sì wú ọ̀ràn, mo ṣe bíbá ní tí ń kírun. Àwọn ọmọ wọn fà mí pé ah sáà mọ́ ni mo ní mo mọ̀, Àníká yòókù oníṣòro ara wa làwọn yẹn pè é, àwọn làwọn pé kì í ṣe ara wa. Ọkùnrin tó ti di kílẹ̀ wà, obìnrin tó ti di kílẹ̀ wà, àmọ́ bí wọ́n ṣe ń sọ pé àwọn ìsara wa náà bẹ́ẹ̀ náà ni wọ́n ń padà sẹ́yìn. Ọlọ́run tó wọ́n ti sáfù ẹ̀yìn, wàláhì sáfù ẹ̀yìn. Ẹni bá ń ṣe nífàkù Ọlọ́run tó ti sáfù ẹ̀yìn. Látàná máa bó ṣe wá nìyẹn, bí ṣe máa rí nìyẹn. Àwọn àbúláyà àtàwọn yòókù wọ̀nyí náà wọ́n kàn ń bẹ nínú mosque ni, oye, they are not recognized. Kò sẹ́ni tó recognize wọn, Ọlọ́run recognize wọn, ànábì recognize wọn, àwọn sọ̀rọ̀ àtàwọn mọ̀ náà recognize wọn. Nínú àwọn ìwà mọ̀náfíkí jama, òun náà ni ká máa lọ lè ṣe àmọ́ ẹ̀bọ, ká máa lọ lè ṣe àmọ́ ẹ̀bọ, ká máa lè fi ọ̀rọ̀ irọ́ ká máa lè fi wádìí òótọ́. Ọlọ́ni ya ayyuhar Rasul, ọlọ́ni rẹ̀ ànábì, la yahzunka alladhina yusari'una fil kufr, gbogbo àwọn èèyàn tó ti bá sọ̀rọ̀ tọ́rọ̀ ti yé tí wọ́n tún wá láwọn ò ṣe mọ́, minal ladhina qalu amanna, nínú àwọn èèyàn tí wọ́n láwọn nígbàgbọ́, bí afwahihim, pẹ̀lú ẹnu wọn lásán, walam tu'min qulubuhum, wọ́n kàn sọ ni ẹ̀mí wọn ò nígbàgbọ́, ọ̀rọ̀ ẹnu ni. Wa minal ladhina hadu, nínú àwọn tí wọ́n jẹ́ Yahudi, samma'una lil kadhibi, wọ́n máa pa irọ́ ni, wọ́n máa lọ lè gbé irọ́ lọ lè bá àwọn èèyàn, wọ́n máa lọ lè rojọ́ káàkiri àdúgbò, samma'una li qawmin akharin, wọ́n máa lọ lè sàámà ìbọn lọ́dọ̀ àwọn èèyàn, lam ya'tuk, àwọn èèyàn tí wọ́n wá sọ́dọ̀ rẹ̀ wọ́n sì dìde láàárín yín, wọ́n máa lè discuss pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú wọn lérí ọ̀rọ̀ yín. Ìmọ̀ ń bí mi nú ni kí n rẹ́nìkan nínú ìjọ kó pé ẹ̀ alùbídà kan wá bá òun, ó ní kinní kan ṣe kinní kan, Mo ní kí báwo ni wọ́n àti ẹsẹ̀ pàdé? Ipe ẹ alùbídà kan wá bá wọn wá ń sọ̀rọ̀ wa láì dá. Mo ní báwo ni wọ́n àti ẹsẹ̀ dọ̀rẹ́? Tọ́ba mọ̀ pé o dúró lérí súnà ni kò ní wá bọ̀. Tọ́ba mọ̀ pé lérí súnà ló dúró kò ní wá bọ̀. Ṣé ẹnìkan máa ń bẹ nílé ayé tọ́lọ̀ ń dá tí wọ́n wà ní gbogbo èèyàn lọ́gbọ̀dọ̀ fẹ́ràn o? Kò sí o. Kọ́dà Ọlọ́run ọba lágbára bẹ́ẹ̀, Ọlọ́run ò ṣe fún rẹ̀ náà. Ọlọ́run ní faminkum kafirun wa minkum mu'min. Ọlọ́run ní bẹ́ẹ̀ nú ẹ̀yìn ẹrú mi tí mo dá, tí mo fọwọ́ mi dá, tí mo fàṣẹ ẹnu mi dá, ẹni tó gbà mí gbọ́ àtẹni tó gbà mí gbọ́. Kí ló tó wá kù? Kí ló tó kù jama? Aláàgán fún rẹ̀. Ọlọ́mọsọ wa mọ̀nàfíkì wọn. Abdullahi bin Ubayy bin Salul gbàjọ́ wàá kú jama, ẹ̀dín parí ẹ̀ síbẹ̀. Ó kú ní ọdún kẹsàn-án eléri wọn, ó kú ní ọdún kẹló tí wọ́n dé Madina. Ó kú sí ànábì. Ó wá kú nígbà tí ọ̀rẹ́ wọn ní adawu Rasul, ànábì sì gbéra ńlé pẹ̀lú àwọn sàhábà kan, wọ́n sì lọ lè kí ipe Abdullahi pẹ̀lẹ́ o, bó o ní ara ṣé kò dá ọ́ láàmú púpọ̀? La ilaha. Kí wọ́n á dìde ńlẹ́sìn kí ni mo fẹ́ lọ lè kí mọ̀náfíkì kan sí nínú àwọn jàmáà ni wọ́n pe ìmáàmù kílẹ̀ wákàkì sí ọ̀tẹ́ ìsìn làwọn eléyìí, ọ̀tẹ́ ìsìn làwọn eléyìí. Tàlà nábì lọ lè kí ìjàmà? Nítorí pé ojú tànà fífi ń wò ni pé Abdullahi yẹn lójú àwọn ọ̀tá kèfèrí gidi àti àwọn àgbáláyé ara wa ni wọ́n ṣe kí ni wọ́n kà á sí. Tí wọ́n bá rà nẹ́bí ń bẹ̀ yóò wá di pé kọ́dà àwọn rẹ̀ eléyìí wọn gan òṣè kí ni kò yọjú. Bá a ṣe máa kéwú nù o, máa kéwú di kéwú, máa tẹ̀lé àwọn afásúnà tí wọ́n bá ti ń ṣe tí wọ́n bá ti yí ọ, tó bá ń tẹ̀lé afásúnà gidi, èyí tí wọ́n bá ti yí ọ oyé béèrè. Nítorí ó súnmọ́ kọjá pé tí wọ́n ti kà wọ́ ṣé kíní wò tí kà. Èmi máa ń fíṣítì àwọn anáfíì kíkọ́ ọ̀gá tí mo mọ̀, yìí sì máa náwó sí wọn léyìí tó bá nídìí ká náwó sí, èyí tó bá nídìí ká náwó sí, àwọn àbàdo àràn lọ́wọ́. Tí mo sì mọ̀ pé bá a ṣe ń ṣiṣẹ́ làwọn fẹ́ máa bàjẹ́. Nígbà anábì wá dọ́dọ̀ ẹ̀ tá anábì kìí tán ẹ̀ máa tó bèèrè lọ́wọ́ anábì ẹ̀ máa jẹ̀ máa. Ó ní kí Rasul dákun kó fún un ní aṣọ rẹ̀ nínú àwọn aṣọ tó ti kan ara rẹ̀, àwọn aṣọ tí máa ń wọ̀ ní gbogbo gbà, kó dákun torí Ọlọ́run kó fi ránṣẹ́ sóhun, òun lòun fẹ́ kí aṣọ yẹn lòun fẹ́ kí wọ́n fi bò òun tóun bá dákẹ́. Mọ̀nàfíkì fẹ́ faṣọ bora aṣọ ẹni tí ó tẹ̀lé. Mọ̀nàfíkì gbàgbójú ọ̀nà lẹ́wà òun ò ní ṣe nì. Tọ́bádé pé kò nígbà wípé òjíṣẹ́ Ọlọ́run lànàbì, kí ló fẹ́ faṣọ rẹ̀ ṣe? Èrò tiẹ̀ ní pé tí wọ́n bá faṣọ ànábì sìn wọn, oye ìyá sàárè òní ṣe kí ni kò ní jẹun. Ẹ tẹ́ bá ti wà lédè òdodo ẹ máa bá ti yín lọ. Mọ̀nàfíkì mọ̀ pé lódodo ní. Ìfẹ́ ẹnu ṣètọ́ ni òjò gbádùn. Ẹ̀yẹ́ má torí pé ẹ fẹ́ rí ìbínú ẹ̀kẹ́ wá kú lójú ọ̀nà, ẹ má bá ti yín lọ. Umar bin Khattab sẹ́wọ̀n pé àwọn ọgbà wọ̀nàwọ̀nà gbogbo tó bá ti fẹ́ máa gbé Umar ní wallahi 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 la tu'ti qamisak, la tu'ti qamisak àríjísà najisa, ẹ̀gbin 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 ló fẹ́ kú yẹn. Aṣọ wa nábì ni wọ́n wà fi bu ara. Anábì ní ṣe bá sọ ló béèrè, inna qamisi, aṣọ mi, la yugini anhu minallahi shay'a, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, kò lè gbà kú lọ́wọ́ ìyá Ọlọ́run. Fala'alla Allaha yudkhilu bihi alifan fil Islam. Sọ ma pé òun náà ní àwọn crowd táwọn náà ń tẹ̀lé tí wọ́n jọ jẹ́ mọ̀nàfíkì Madina yìí, bóyá tí n bá ṣe dáadáa yẹn ó súnmọ́ kọ́ lọ́n fi 1,000 kan mọ̀nà nínú wọn. Wàláhì níjọ́ tí wọ́n gbé aṣọ náà dọ́dọ̀ báyìí, 1,000 sì gbà Islam nù wọn. Ìpè ọ̀gá wa máa lọ́rùn, ẹni à ń tẹ̀lé èèyàn rélélẹ́yìí bá a ṣe ṣe tó, Bá a ṣe ń lé ejò sí ní ṣékíní ní lè kú sí wa. Alif ẹgbẹ̀rún yẹn lọ́gbà Islam. Nígbà wa kú tán, anabi wa dìde lẹ̀, anabi wa ní wọ́n lọ́kànnú wa kú, ẹjẹ́ lọ lè kírun síla. Umar bin Khattab àfàgbà lọ́ba dìde, ẹ kì í kí ni anabi nínú ni. Allahu akbar. Anabi ní irun mi ò ṣàǹfààní fún un. Ọlọ́run ti ní bá a tọrọ àforíjì fún wọn nígbà 70, bó tún jù bẹ́ẹ̀ lọ, falan yaghfira Allahu lahum. Gbogbo mọ̀náfìkì tó wà nù jọ, Ọlọ́run ní fèrèjì wọn. Kákan ṣe tójú ayé, torí àwọn èèyàn tí wọ́n máa pé kọ́dà ara wọn kú wọn ò ṣe kíni. Sẹ́gbẹ́ anabi rò bẹ́ẹ̀, wọ́n ní bàtà anabi wa kírun tán, àyà wa sọ̀kalẹ̀. Ọlọ́ni wala tusalli ala ahadin minhum mata abada. Rí anabi má dàrú ẹ̀wò máa o. Allahu akbar. Abadan, never. Wala taqum ala qabri. Kọ́dà má dùn bí sàárè rẹ̀ kó ṣàdúrà fún. Sọ ma pé kèfèrí ni wọ́n. Láti jọ́ ni òun tẹ́ ti tẹ̀ í pé gbogbo mọ̀náfìkì tó bá kílẹ̀ sí wa pé ń ṣe gbé awo, ń wá yídì, ń ṣe gbé awo, ń wá sí mọ́sálásí, ń bẹnu ẹgbẹ́ múlẹ̀, àti ìjọ ń kírun ọlọ́mọ́kà, bọ́ bá ti kú kẹ́nìkan má ṣe kíní, kẹ́nìkan má débẹ̀. Áyà yẹn làwọn máa ń lágídí lélẹ́rí. Kẹ́bí wa ọ̀kan kú sìn kọjá mọ̀náfìkì, oyè kò sẹ́ni tí ó débẹ̀, kátó wá pẹ́ ni tí ì ṣe bí wa. Nífàkù eléyìí, nífàkù tí ń yọ̀yàn kó nu Islam, kọ́lọ́mọdé ní kọ̀ọ̀kan wó ṣe. Sẹ́rí nífàkù àlàámálí, ìyẹn ọ̀yọ̀yàn kó nu Islam, bọ̀tọ̀ ó rí dísù ìmánìyàn. Oye èyàn kó nu Islam, ó rí dísù ìmánìyàn, òun náà ní kéèyàn máa parọ́, ọ̀tọ̀ ni tó ń ṣe, ọ̀tọ̀ ni tó ń sọ. Àbí kéèyàn ṣàdéhùn fún yàn, ẹ wá ń jọba yàrá gbàǹkan báyìí, ó sì mọ̀ pé òní fún un, ọ wá fi ó fi hàn jọ̀ ń pẹ́ ní eré ni ọ́, ó sì wà nínú ẹ̀mí rẹ pé ẹni bú ni ọ́. Àbí bẹ́ẹ̀ sì kọ́, wọ́n gbé àmánà lé ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ọ sí pé a ìmọ̀ ń kírun, a ìmọ̀ ń sọ̀rọ̀ dáadáa, ìmọ̀ ń ṣe wáàsí, kọ́dà bó ṣe wà yẹn sí, a ìmọ̀ ń défìlà onírúgbọ̀n ṣòkòtò ẹ̀kọ́jà gbogbo ẹsẹ̀. Wọ́n á gbé àmánà lé ọ lọ́wọ́ nígbà tí wọ́n rí pé ayé ti bàjẹ́, pé kò sẹ́ni tẹ́lẹ̀ gbé àmánà fún mọ́ àwọn àfa yẹn ni. Wọ́n wá gbé léwọ̀ búrọ́dà lọ́wọ́, ìwọ náà tún wá jàǹbá wọn. Ó fi dáadáa hàn, ó wá fi aburú sínú. Ọ̀tọ̀ ní bí wọ́n ṣe rú, ọ̀tọ̀ ní bó ṣe jẹ́. Àwọn eléyìí nínú wà lọ́wà, òun máa ń rìdísù ìmánìyàn ni, kò kí yọ̀yàn kúrò nínú Islam. Làdàbí fi ní ayatul munafiki thalath, ànábì ní àmì munafiki mẹ́ta ni o. Idha haddatha kadhiba, tí máa ń sọ̀rọ̀ irọ́ ni, ó sì mọ̀ pé irọ́ lòun pa. Wa idha wa'ada, tó bá ṣàdéhùn fún yẹn, akhlafa, yóò ṣe pàdéhùn yẹn. Wa idha tumina, tí wọ́n bá fi nǹkan pamọ́ sí lọ́wọ́, khana, yóò jàǹbá wọn. Ẹni tí ó bá wá gbàgbọ́ yóò wá rò pé mọ̀náfìkì irú tabula ibn Ubay ibn Salulu ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá ànábì ká yìí. Làwọn afáàsì pín nífàkù sí méjì: àlẹ́ akọ́dí, èyí tó jẹ́ ti kèfèrí tó wà nínú, wàlẹ̀ amálí, àti èyí tó jẹ́ ti sí ọwọ́. Méjèèjì náà kò sí èyí tó yẹn ní wọ nọ́mbẹ̀ tó bá ṣe. Àmọ́ tá alákọ̀ọ́kọ́ yẹn, èyàn ní jáde inú náà. Ọlọ́ni innal munafiqina fi darikil asfali minan nar. Àwọn mọ̀náfìkì, àwọn ni wọ́n wà ní sàlẹ̀sàlẹ̀ nù náà, wọn ò ní jáde, wọ́n ti kó wọn sísàlẹ̀. Inna Allaha jami'ul munafiqina wal kafirina fi jahannama jami'a. Ọlọ́run láwọn mọ̀náfíkì àtàwọn kèfèrí táwọn wá mọ́sálásí, ojú kan náà wọ́n wà, jahannama jami'a, lápapọ̀ lákò wọn síbẹ̀. Ṣé wá rí ẹni tó jẹ́ pé nífàkù ti ṣẹ́ ni, irọ́ nípa ni o, kì í má déhùn sẹ́ni o, ń jàmbá àmánà ni o, òun náà tọ́lọ́wọ́n bá fi rí jìn yóò wọ náà kó tó wọ àlìjẹ́nà. Àmọ́ kì í ṣe mọ̀náfíkì tó mú kó nínú Islam. Abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa má ṣe wá mọ̀náfíkì tí akadi, má ṣe wá mọ̀náfíkì tí amali, ìmọ̀jì àwọ̀ náà kátó wà lìjánà. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Àwọn tó bá ní bèrè láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù pẹ̀lú ìyọ̀ǹda títí Ọlọ́run ọba, public lecture wa.
Tí a máa ń ṣe lọ́dọọdún, ìjáde sójú ọ̀nà Ọlọ́run, àbí? Tọ́, ìjáde sójú ọ̀nà Ọlọ́run, èyí tó jẹ́ ti súnà wà, èyí tó jẹ́ ti bídíà ó ṣe kíni ó wà. Ìjáde sójú ọ̀nà Ọlọ́run ọba wa láti máa pèpè sójú ọ̀nà Ọlọ́run, a tún bẹ̀rẹ̀ ní ìjọ jimá tí ń bọ̀ yìí, on the 9 àbí on the 19 na on the 19, on the 19 February, àbí? Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run kọ́lọ́mọ́sá ṣe ní rọrùn, a parí ní 24 April, 24 April. Ọ̀sọ̀ọ̀sẹ̀ wa ní prógámù náà, jọ́ mẹ́ta ládùúgbò kan, jọ́ mẹ́ta ládùúgbò kan, jọ́ mẹ́ta ládùúgbò kan. Tó àwa ní àdúgbò 10, ó jẹ́ lẹ́kṣọ̀ 30 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba wa. Abẹ́lẹ́ ọ̀nkọ́ lọ́mọ́sá jọ sàǹfààní gbogbo ibi tí ikhlas tá a fi ṣiṣẹ́ náà. Àwa méjìlá fẹ́ ṣiṣẹ́ yìí, àwa tá a fẹ́ sọ̀rọ̀ oyé, àtàwa tá a fẹ́ náwó, àwa tá a fẹ́ sọ̀rọ̀ àtàwa tá a fẹ́ síkínní tá a fẹ́ náwó. Nítorí gbogbo ń ta wí, àbùkátà sí wàásì tó nítumọ̀, a sì bùkátà sí owó tá a fi pèlò ìjókòó wàásì. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, gbogbo apanupọ̀ pé a wà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Gbogbo àwọn ará àdúgbò tí abálẹ̀ bá lálejò náà, àwọn náà máa ń jọyìn wa. Ká má dákẹ́, àwọn yẹn ń bẹ ní òkùnkùn, àwọn yẹn ń bẹ ní òkùnkùn. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba Allah, á bẹ̀rẹ̀ ní abúlé ń bí ní jọjímọ̀ tí ń bọ̀ yìí, Friday, Saturday, Sundays, láago 4:30 lẹ́yìn asr, a sì máa parí kátó kí Magrib. Gbogbo ẹni tó bá ní support láti fi ran ètò yìí lọ́wọ́, kárí afa cameraman, gbogbo ẹni tí ó bá ní support láti fi ran ètò yìí lọ́wọ́, kọ́lọ́mọ́sá wọlé àánú rẹ̀, kọ́lọ́mọ́sá ṣàánú wa. Abu Mariam wọ́n ti jáde náà. Ẹ gẹ́gẹ́ bí táwọn elétò jẹ́ kí n gbọ́, wọ́n ní ìjòkó wá sí kan ládùúgbò kan kò lè ná wa less than 28,000 naira, 28,000 naira ní ìjòkó ládùúgbò kan. Sẹ́rí pé ilẹ̀ ti kún? Àmọ́ ìgbàgbọ́ tèmi ni pé ńgbà abẹ́lẹ̀ ti jáde tá a sì dákẹ́ àdúrà, Ọlọ́run ṣe kínni, Ọlọ́run sì rọrùn. Èló ní 9 20 tọ́ wọ́n ní 28 náà tọ́ fámìlì kan lè gbé, èyí lè gbé lóko bàbá rẹ̀ àbókò ìyá rẹ̀ tó wà lọ́rùn. Wọ́n ní amásòkú ọ̀dà èyí tó ṣeré. Ẹ̀mí mi máa gùn dáadáa, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní amọ́sẹ̀ bẹ́ẹ̀ dè, ẹ̀yìn ọba fẹ́ dúpẹ́ ni, ẹ̀yìn tá a fi dúpẹ́ ni. Ọ̀ wá ní fi síjọ́ ọbẹ̀ dè rẹ o, tọ́ wá pé àwọn afá ń bẹ lákébọ̀ báyìí, onínàṣì ni ọjọ́ bẹ́ẹ̀ dè mi. Gbogbo àwọn ìnáwó wọn àwọn tí ò lẹ́tọ̀ọ́ ní Islam, oyè àfi káfí yìí tọ́da káfí síkìnì káfí rọ́pò rẹ̀. Mo jíṣẹ́ àwọn elétò, kọ́lọ́mọ́sá wọlé àánú rẹ̀, kọ́lọ́mọ́sá ìsànú wa, wallahu alam. Number one, baba number two, now ẹ ṣe pápápá now. Number three, ẹ̀yin number three now, 4, 5, 6, ẹ̀jẹ̀ adé àdóbà ìjọ mẹ́jọ now.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Assalamu alaikum warahmatullahi. Ìbéèrè mi ni àkọ́kọ́ ń bẹ̀ ni pé nígbà nínú lecture tẹ̀sẹ̀ ń sìn pé Islam ò gbà kí á kírun sí àwọn tó bá jẹ́ munafik tàbí àwọn kùfàr lára. Tó bá jẹ́ pé irú ẹni tó jẹ́ ìyá èèyàn ní òṣè Islam tó yẹ pé èèyàn ti ń gba èèyàn tó ṣe dùwà fún láti sìn pé kọ́ Ọlọ́run bá ní ṣe ìṣúra sójú rẹ̀ tó yẹ pé ó wá kú, ṣé èèyàn lẹ́tọ̀ọ́ àti lọ síbi òkú ẹ̀rá tó jẹ́ ìyá tó bí ní lọ́mọ?
Ìyá tó bí ní lọ́mọ tọ́wọ́ ti jẹ́ kèfèrí, ní téèyàn jẹ́ òun náà ni pé kéèyàn má jẹ òórùn, èèyàn ó sìn wọnú sàárè pẹ̀lú ká faṣọ sí la àníwẹ̀, a sì ní fi aṣọ Islam sí la, àwọn kan wá aṣọ kan fún a fi wé, a sì lọ lè rí ìmọ́lẹ̀ ọ̀tán ìtọ́jẹ́ yẹn nìyẹn. A máa fẹ́ kírun sí la, a ṣàdúrà fún Ọlọ́run ní agbọ́dọ̀ ṣe. Ọlọ́run ní má kana lin nabi walladhina amanu, Ọlọ́run bá ní kò tọ́fà nàbì àtàwọn tó nígbàgbọ́ ayé yastaghfiru lil mushrikin, kí wọ́n máa tọrọ àforíjì fáwọn abọ̀rìṣà, walau kanu uli qurba, ìbá àjẹ́ àwọn tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Ta ló súnmọ́ wọn? Ta ló súnmọ́ ní jùlọ mọ́? Bàbá àtìyá. Wallahu alam.
Ìbéèrè kejì, ẹni tí ò kì í ṣe hafiz al-Quran tó jẹ́ fi máa lo al-Quran láti fi ṣe tàájùdẹ̀, ṣé ìgbàláyé láti gbé Quran?
Inshallah kò burú fẹ́ni tí ó bá ha Quran kí kó gbé Quran lọ́wọ́ tí bá ti tahajjud, kó wá nǹkan kan tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó bá ti kà á tán tó fẹ́ rúkú kó gbé kalẹ̀, kó wọ́n ṣe kínni ẹ̀hìn kó máa wá bá a lọ. Àmọ́ kìí ṣe dandan ni kí kéèyàn ó ṣẹ̀ṣẹ̀ gbé Quran lọ́wọ́.
Èyí tó wà lérí yẹn náà kéèyàn máa ka Ọlọ́run gbà lẹ́sìn.
Assalamu alaikum warahmatullah.
Aleykum salam.
Hudhaifa.
Náà ní Yamani.
Bọ́nì Yaman ha. Bí ó ṣe jẹ́ pé ó ní Rasulullah sallallahu alaihi wasallam ń pè tó wá sọ àwọn àṣírí yẹn fún un. Kí ni ó bí yẹn tó jẹ́ pé ó ní ànábì ẹ̀ka sọ̀sọ̀ ṣé?
Wàláhì, gbogbo sàhábà kọ̀ọ̀kan òun náà ló ní ipò rẹ̀ lọ́dọ̀ ànábì. Ẹlòmíì tó jẹ́ pé àmánà lànábì fi ròyìn rẹ̀, ẹlòmíì ká fi nǹkan pamọ́ sí yàn lọ́wọ́ ká sì má jàǹbá rẹ̀. Sirru amánatu Rasul ni wọ́n ń pe Hudhaifa. Ànábì fi pamọ́ sí lọ́wọ́. Oye, Ọlọ́run kan kádàrá gbóhùn náà lànábì ó pè, kì í ṣe pé bóyá ó nídìí kan tá ànábì fi sọ fún un nìkan. Njẹ́ ọjà ká ànábì ó sọ fún gbogbo àwọn èèyàn ni pé yóò dá wàhálà lẹ̀, crisis máa ṣẹlẹ̀ nínú al-umma, ànábì fi pamọ́ sọ́dọ̀ ẹ̀. Allahu alam. Àwọn mìíràn kú náà mọ̀náfíkì tá a wíyí tọ́jú pé àwọn sàhábà gan ọmọ gbé mọ̀náfíkì àmọ́ lọ́mọ.
Assalamu alaikum.
Aleykum salam.
Sọláàtù asù ó ti bọ́ mọ̀yàn lọ́wọ́, a ti mọ̀ pé ó ti di kọ̀dá. Gẹ́gẹ́ bí lẹ́kṣọ̀ yín náà tí a gbọ́ pé àwọn àkókò kan wà lẹ́yìn asù téèyàn ò gbọ́dọ̀ ṣe náfìl, pé òwò àṣetá máa ti yọ sókè. Ǹjẹ́ látàrí èyí sọ̀látù asù ti bọ́, ǹjẹ́ a lè lọ lára ká pé torí pé táìmù tí owó àṣetá fẹ́ yọ yẹn àwa ní kí àwa fẹ́ sọ di àkókò Magrib ká tó kí ní kọ̀dá?
Ẹ ṣe rí irun ọ̀ranyàn, ẹni bá sùn tó bá ti jí, àsìkò tó bá ti jí iná ló ṣe kíni, iná ló kì. Ìbá jẹ́ pásìkò yẹn wọ́n ní ká má yẹn náfìlà ń bẹ̀. Man nama an salah, man nasiya an salah aw nama anha falyusalliha mata dhakara, mata dhakara. Ànábì gbogbo àtọ́ ọgbàgbé ipò tí kírun àbí o sùn, àsìkò tó bá ti rántí náà ló ṣe kíni ló mú wa. Ọ̀ranyàn a máa ń kí ní gbogbo àsìkò tí a bá ti jí àbí gbogbo àsìkò tá a bá ti rántí. Náfìlà nìkan ló ní àwọn àsìkò tí àlẹ́ yàn. Wallahu a'lam.
Assalamu alaikum warahmatullah.
Wa aleykum salaam wa rahmatullah. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kan wọ́n tíráfù, wọ́n wá sùn pẹ̀lú àwọn sàhábà, oòrùn ló jí gbogbo wọn bí wọ́n sùn sí oòrùn. Wallahi ló fi jẹ́ pé oòrùn máa ń gbé èèyàn lọ́ngbà mi. Bóòrùn bá gbé ọlá wọ́n máa wá lérí mọ́rọ̀ ògiri pé àwọn ọba fájìrì o, ó ládà ti bọ́ o, ọba tó ní ládà ló kùn ọ́ ní oòrùn. Ló ń gbàgbọ́ pé kì í ṣe pé lẹ́yìn ìgbà gbòòrùn tán lọ́lọ́ yìí ṣe kínní lọ́ lè sùn. Àsìkò tó bá ti jí náà ni ànábì jí báyìí, àwọn sàhábà wọ́n dẹ̀ sàlọ̀ làwọn kí irun àsùbá.
Mo ní ẹni tí ó jẹ́ arìnrìn àjò, how many minutes àbí how many kilometer ni èèyàn máa read kó tó di pé ó lè kí kọ́sìrì? Nítorí àwọn apá kan wà tó sọ pé ẹni tó bá rìn láti ìlú kan lọ sí ìlú kejì, pé tó bá ti wà ní local government ẹ̀ pé kò lè kí kọ́sìrì bẹ́ẹ̀.
Ọ̀dà Ọlọ́run àtàwọn sọ́nà.
Àwọn kan náà wá tún ní at least kó gbọ́dọ̀ wọ bíi 40 meters, 40 kilometers.
Tọ́ kìlómítà náà, wallahu alam. Abẹ́lẹ́ nǹkan lọ́wọ́n tó wà sọ́nà. Ẹnu kò ní eré ẹ̀ lọ́dọ̀ àwọn àfa. Àwọn míì mú 80 kilometers, àwọn míì wọ́n mú 40, àwọn míì wọ́n mú ìtí ò tó bẹ́ẹ̀. Bọ̀tẹ̀ yìí tí ó dá wa lójú òun náà ni pé gbogbo ibi tá a bá fẹ́ lọ, tó bá jẹ́ pé níjọ́ òun táwọn èèyàn bá ń lọ bẹ̀, wọ́n máa ń sọ pé àárín ìrìn àjò lọ ni. Níjọ́ àwọn èèyàn bá ń lọ Ṣàgá, kò ní sọ pé òun travel. Níjọ́ àwọn téèyàn bá ń lọ Agége, kò ní sọ pé òun travel. Àmọ́ téèyàn bá ń lọ Àjá láti bí níjọ́ òun, kó ní ẹ̀yọ́ ọmọ wọn fẹ́ sáré dájà pa páàkì, wọ́n bẹ̀rẹ̀ sí rìn láti sìn ilẹ̀ ọ̀fẹ́ ẹ̀sùn kó tó ṣe kí ni àbá ọ̀rọ̀ lágan kó tó débẹ̀. Gbogbo bí tó bá ti jẹ́ pé distance ìrìn àjò là máa ń pè níjọ́ ìbá àjẹ́ ń tà ń gùn débẹ̀, nǹkan yẹn fast gan. Wọ́n tún padà tó ṣe nǹkan mìíràn tó ju plane lọ. Tọ́jú pé èyí tá a fi wọ 35 minutes, 40 minutes làbújá yẹn, 10 minutes ni fún pọ́n àti débẹ̀ nù. Technology sì ń lọ àbódúró ni. Èyí wà ní ká má jẹun nínú Ramadan téèyàn bá fẹ́ jáwẹ̀ nínú plane. Èyí ò sọ pé kéèyàn má kí kọ́sùrù nígbà tí plane ti gbé yẹn lọ. Inshallah ta'ala, ibi tá a bá ti mọ̀ pé níjọ́ òun ìrìn àjò ní máa ṣe kí ni ẹ̀hẹ̀ là á máa ń kà sí, òun náà ní kọ́sùrù. Láti bí sájà níjọ́ òun kọ́sùrù, láti bí sí Ifọ̀ Kọ́sùrù ni. Láti bí sájégúnlẹ̀ kọ́sùrù. Wallahu alam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam.
Gẹ́gẹ́ bí ẹ ṣàlàyé, kò wá yé mi tó ni pé kíbùlà ń sìn pé a gbé òun sí apá ọ̀tún àbí, because mo rí ní àwọn mọ́sídìí kan tẹ́ pé tá bá lọ kírun bẹ̀, ìmáàmù máa ń bend bẹ̀, kí ni ẹ ò correct bẹ̀, ìmáàmù á wá ṣe bí ẹni tó kọrí sí apá kan, bẹ́ẹ̀ dẹ̀ ni bí kíbùlà ṣe wà lélẹ̀.
Ẹ pè ìmáàmù sákèsí.
Ẹ kò yé èmi ni mo fẹ́ kẹ́ ṣàlàyé kẹ́tù.
Ẹyin táwọn àlùfáà sọ náà ni pé nílẹ̀ Yorùbá ń bí ni o, àsọlẹ̀ Haúsá wa àsọ̀bọ̀mí o, nílẹ̀ Yorùbá ń bí wọ́n ní wallahu a'lam, Ọlọ́run nìkan lọ́ba tó pamọ́ pé ká gbé òrùn sí apá ọ̀tún wa ká sì mú kébìlà ń bẹ̀.
Náà.
Ẹ bọ́ọ̀rùn ṣe yọ ni, á gbé sápá ọ̀tún á sì mú kébìlà. Wallahu a'lam nílẹ̀ Yorùbá ń bí. Ẹ bá sì tún ní àwọn kíní kọ́mpáàsì yẹn, èyí tó bá jẹ́ original, torí fèkì wá o, wọ́n ti gbé kan wá bí tó kọjú síbí ẹ̀dá Ọlọ́run sọ níbẹ̀, wọ́n ti ẹ̀hẹ̀n èyí tó jẹ́ original tó gbádùn dáadáa, iPhone, ẹ̀hẹ̀n èyí tó bá jẹ́ original tó jẹ́ gbádùn yóò fún yín ní kíbílà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Nítorí àárò yẹn náà kí ìmọ̀ta wí yẹn náà ni wọ́n fi ń lọ Maka náà fi ń lọ London pẹ̀lú plane. Kò sí pilot kan tó dá ọ̀nà Maka àtọ̀nà Madina mà. Àárò yẹn náà ni wọ́n máa ṣe kíni lẹ́wọ̀n máa fọ́lò yọkàn ní bóun ti dé Jeddah ni, òun ti dé Maka ni, òun ti dé Paris. Nígbà tí àárò yẹn sọ fún wa tá a sì rí bẹ́ẹ̀, táàrò yẹn bá ní kíbílà ní òní nìkan ṣe kíni ká jiyàn rẹ̀. Wallahu alam. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi. Last question now. Abọ́dá mo ti pọ́n lẹ́yìn now.
Assalamu alaikum warahmatullahi.
Aleykum salaam.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ àwọn mọ̀nàfíkì yẹn, wá sí kan tí wọ́n sọ pé wọ́n pín ọkọ̀ sí mẹ́ta, a ní ọkọ̀ tó mọ́ ètò dọ̀tí àti ètò dídógún. Ṣé a máa sọ pé àwọn ètò dídógún yẹn, ṣé a máa pín sí àwọn, a máa pín àwọn mọ̀nàfíkì sábẹ́ wọn ni àbí bóyá kẹsílẹ̀?
Ẹ apẹ̀sí méjìlá apẹ̀sí ẹ mọ̀náfìkì tó ní àdìọ́kàn, ìtumọ̀ nípa àwọn onígbàgbọ́ ní Ọlọ́run, wọ́n yìí ṣe mùsùlùmí, wọ́n kàn darapọ̀ mọ́ wa ni. Àbí èyí tó lóun pèrè mùsùlùmí náà bọ̀ tí ń ṣe wo àwọn tá a kà sílẹ̀ yẹn, ó sì mójútó dáadáa, ń fẹsẹ̀ sí yẹyẹ, ń ran ẹ̀sìn mi lọ́wọ́, ó ti yé, ń gbà nábì rọ, ó ní ó súnà súnà gbogbo súnà káwọn lè gbà náà wọn o. Ẹ̀hẹ́, wọ́n ní a sọ fún pé kó tètè lọ lè túbá, bí ó bá túbá òun ní èlé kò ní jẹ́ mùsùlùmí mọ́, torí pé súnà tí ń tẹ̀lé gan ní fi ń jẹ́ mùsùlùmí. Àwọn yẹn ó ní í ṣe pẹ̀lú àdìọ́kàn nípa Ọlọ́run àti ntọ́sọ̀kalẹ̀. Ẹ rà wọn ti èyí ta ní amálí, èyí tó jẹ́ pé ìwà ni tó jẹ́ pé ọmọ èèyàn máa ń jìn sọ́fìn lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀, bóyá ń parọ́ ni, bóyá ń gbà mọ́nà sí lọ́wọ́ kò sí dáadáa, àbọ̀sàdéhùn kò mú ṣẹ, sáà pé ọmọ èèyàn máa ń jìn síbẹ̀. Lásìkò àwọn sàhábà náà, ànábì ní ìwà mọ̀náfìkì ni. Àmọ́ mọ̀náfìkì yẹn òun kéré síta kọ́kọ́. Mọ̀náfìkì yẹn Ọlọ́run lè ferí jìyàn lérí ẹ̀, tí ó bá sì ferí jìyàn tó bá fìyàn sínú náà yọ padà kú ń bẹ̀, tọ̀hún ò ní kú ò. Mọ̀náfìkì yẹn ó rí dísùn yín mánì rẹ̀ ni kò yọkù nínú Islam. Àmọ́ mọ̀náfìkì ní ànábì dárúkọ, àwọn àfáà lọ́wọ́ àyànjú ẹ̀ pé ká má sì gbọ́ kó má dé gbà nígbà tó ti parọ́ yẹn, wọ́n ní àgbọ̀rọ̀ kírun lẹ́yìn ẹ̀ mọ́. Àbí nígbà tá a gbá mọ́ náà fún ó lóun lọ lè ra ẹran léyà wá làbárí mọ́. Wọ́n ní bróda yẹn, wọ́n ní ẹgbọ́rọ̀ kírun sí la mọ́ torí mọ̀náfìkì ni, torí ànábì ò kírun sí Abdullahi la sàǹgbé tí ń lọ mọ́ra wọn. Ẹ̀hẹ́n, irú eléyìí sì á kírun sí la tó bá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. Àmọ́ èyí tó bá ti ní í ṣe pẹ̀lú àwọn tàbíláì tá à ń sọ lẹ́ẹ̀kan, àwọn yẹn èyí jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run, bí ìbá sì ti wọlé kò ní jáde ńbẹ̀. Ọlọ́run sọ ní bẹ́ẹ̀, wallahu a'lam.
Possession, kí ni Islam sọ lórí possession? Ṣé wọ́n lè ṣe, èèyàn lè ṣe possession of or not?
Èyàn lè ṣe kíni?
Possession bẹ́ẹ̀ bí kí wọ́n jáde in mark, bẹ́ẹ̀ kí wọ́n sọ pé bẹ́ẹ̀ wọ́n fi sọ pé like láti school ní school sí wọ́n wá sọ pé wọ́n ṣe Islam propagation week, like pé wọ́n máa jáde, wọ́n máa sọ pé wọ́n fi ń gbé Islam ga láàárín, ó lè má wọ́n kàn máa fi bẹ́ẹ̀ wọ́n kàn lè yí school ká ọ kí wọ́n lọ sí àwọn side ibì kan, wọ́n wá sọ pé wọ́n fi show Islam.
Ẹgbẹ́ bẹ̀rẹ̀ dáadáa. Àwọn tó ń ṣe rálì fún kíni?
Possession.
Rálì fún kíni?
Ó lè má ó lè jẹ́ after the jumat, wọ́n kàn lè ṣe ní anytime.
Protest. Ẹ̀ka dìde ńlẹ̀ ẹ̀ka ní afẹ́fẹ́ lọ Ọjọ́ta àìwọ́de fún ìjọba àbí?
No, rárá, wọ́n kàn fi wọ́n kàn dídí mú ọjọ́ yẹn. Bọ́ ní same weekend.
Ó ti yé.
Ẹ máa pe àwọn èèyàn pé ẹ kílẹ̀ máa ṣe, kílẹ̀ máa kílẹ̀ àwọn káwọn èèyàn wá ṣe. Wa inna jundana lahumul ghalibuna, àbí Allahu akbar. Ẹ kílẹ̀ níta ń ṣeun àǹfààní wọlé fẹ́ rí mẹ́. Àfi kéde àwọn náà ti pé tó Ọlọ́run mọ́sá ìtọ́wà sọ́nà lérí ẹ̀. Ẹ tí ẹ gbogbo nǹkan téèyàn bá ṣe tí ẹ máa dí àwọn èèyàn lọ́wọ́ tí mọ́tò ò ní rìn dáadáa, ó ti yé táwọn ọlọ́kadà wọ́n máa pé ọ̀yá ẹ̀kú lójú ọ̀nà tí ẹ da eré ìrìn àjò àwọn èèyàn rú. Èmi ò fọwọ́ sí, èmi ò ṣe kíni, èmi ò fọwọ́ sí. Awareness ayé ti kọjá gbogbo yẹn. Ẹ WhatsApp ti wà ńlẹ̀, íńtánẹ́ẹ̀tì ti wà ńbẹ̀, bulk SMS ó ti wà ńbẹ̀, bánà ti wà ńbẹ̀, ámbélé ti wà ńbẹ̀. Ìyẹn ó bẹ́tà ju kí ká máa wá wọ́de lọ. Ìwọ́de yẹn ó lè yẹn máa lead sí crime ńgbà mí tẹ̀ bá fura. Bẹ́ẹ̀ ọlọ́kadà kan ọkàn lè kọlu ọ̀kan nù yín, gbọ́ gbádùn ni orí náà ni lẹ́bàá bẹ̀rẹ̀ sí máa jà, ó léwu púpọ̀, kọ́lọ́run ṣàánú wa. Ìwọ́de yìí tí ẹ̀sìn faramọ́ òun náà ni tá a bá ń lọ yídì, wọ́n ní kọ́dà ibi tá a bá gbà wá ká má gbàbẹ̀ darí, ká lọ ní a sì máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni Allahu akbar, Allahu akbar. Ètò èyí tèmi mọ̀nà, àmọ́ èyí tí ẹ̀yin wí ni tó àwọn àmírù MSS ni wọ́n ronú ẹ̀. Àmọ́ ìmọ̀ràn tí mi gbà wá ni pé ká filẹ̀ ọbẹ̀ ta nítorí aburú tí ó lè padà ṣe kíni, ó lè padà wá kọ́s. Wallahu a'lam. Abẹ́lẹ́ wọn aláàkọ́lọ́mọṣá ìsànú wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.